Bless God for taking over. If not for him.
Mama, see, let other people that did not listen to
Please let them play the this thing. Let them play it so that other people hear.
Yes.
Yes, please.
Let's allow Daddy Ishak talk first. I think he has something.
And it was sad. Anyways,
Abeg comot this Oloshi. Abeg comot this boy for this world, jare.
Ẹ ké fi ọkọ sí i, tẹ́ bá fẹ́ lè gbé fídíò.
Don't put Papariano now.
So one of the persons in
Put VDM, put the VDM.
IT is friend to the magistrate that gave the order for their remand. So as you can see here, the person came back and delivered the message that from my auntie, the magistrate is her friend. So she said she has remanded Sam Larry and Naira Marley for 21 days. So this was on the 4th of October. Now I will skip to 13th. The reason why we skipped is because this particular other side from 4th, they were discussing about me. You understand? And this thing is not about me. And to be honest, I actually want to skip Iyabo Ojo's part for a reason. So let's go to like the Mohbad part, the important part, like the Mohbad part. Now, on the 13th of October, Tonto Dikeh posted something on the group. She said, "I just got an intel from DSS. After 2 weeks, Sam Larry and Naira will be released on bail. Can't allow that. I need everyone on the line to discuss this and our next line gets justice they deserve." Listen to this point. This autopsy was a very big, a lot of people that were really emotional about
Imagine, their goal is not autopsy. Ní October 13, 2023, their goal is not autopsy. One month and one day tí Mohbad kú, their goal is not autopsy.
Justice for Mohbad kept on saying, when is this autopsy coming out? This same thing, Tonto Dikeh now is saying that their goal is not autopsy, but outside the world, they kept on pressuring police that when is the autopsy coming out? They were acting to the public as if they cared about the autopsy of Mohbad, that will point out wetin by Mohbad. But clearly, that was not their goal. That was never their goal. See her. Our goal is not autopsy, not autopsy. Like I always say, autopsy no go show anything aside implicating the nurse and drugs. Apparently, something, these people know some things that the public does not know. Based off on this, that the autopsy will not show anything apart from drugs and what the nurse, apart from drugs and implicating the nurse. Before these things, on the 2nd of October, Aloma already knew that everything will end up for the head of the nurse. And now Tonto Dikeh is also saying that our goal is not autopsy. Like I always say, autopsy no go show anything aside implicating nurse and drugs. So they know something. But they continue. Our goal is to see that Naira and Sam Larry get the justice that they deserve. It did not stop there. Immediately she posted this, that Fumi Mensa, in the name of Foolish Caller G, now responded, "Release squad. This will happen because there are too many distractions from the case. Honestly, Mohbad father is just granting unnecessary interviews up and down. A lot of side talks on the internet from all these low lives in Ikorodu." If I show you the series of Mohbad father for this chat, una go pity the man. Una go see the way these people turn the public against that man.
Example, e.g. Papariano. Wọ́n gbé iṣẹ́ tó gbélé lọ́wọ́ ni àṣírí yín ti ń tú.
She said, I no wan even start that Mohbad father own. You see wetin the boy father.
VDM, you need to come online and come and say Papariano is against you. He's not supporting you.
Interview Mohbad father had been granting because the man was confused. He don't know how the wetin happened to the pikin. You heard this interview. He said before he reached there, they don embalm his son. They don already embalm am. So the man was he does not know anything. Just did the ask, they go left and right the interview. So this woman now, they say, Release squad. This will happen because of too many distractions from the case. Honestly, Mohbad father is just granting unnecessary interviews up and down. A lot of side talks and the internet, a lot of side talk on the internet from all these low lives in Ikorodu. So the people in the area where actually know Mohbad, where they talk to media people, they dey vex. But let's continue. Tonto Dikeh now said, "Yes, Mama, their bail will be set at 20 million naira each, with some other documentation involved though. Regardless, if we make noise, this can't happen. If we keep mute, they will succeed and risk everyone being in danger. Because as we speak, there are plans to harm everyone involved with justice for Mohbad. They have an advantage over us because they know they talk." I will read it again. "Yes, Mama, their bail will be set at 20 million naira each, with some other documentation involved though. Regardless, if we make noise, this can't happen. If we keep mute, they will succeed and risk everyone being in danger. Why are you people scared of Beatrice if you people are actually fighting for justice for Mohbad?" The only thing here obviously says that you people are actually trying to push the blame on these guys that are obviously so far, they are obviously innocent. But let's continue. Then the foolish caller G now responded. She now responded. She said, "We really need to push this bullying and harassment for Sam Larry and Naira. Honestly, we really need voice for that. You see, the mother is another thing entirely. Because as it is, even if a man called his father is saying he has been killed from home already, imagine." You see that they should start pushing bullying on their Naira Marley because the father of Mohbad has already started saying that Mohbad die for house, but they don't want Baba Mohbad to be talking about that house. So they should start hitting on bullying because she obviously stated it here that Baba Mohbad already go dey spoil their move. Say don't go dey talk say
Network. Wow, ó ga o.
They should start pushing agenda of bullying. It is stop there, make we continue. Tonto Dikeh said, at this point, some DSS agents assigned the case underground. So Tonto Dikeh gets people where they tell him one or two things. He said, "At this moment, some DSS agents assigned to the case underground. I can't disclose much, but we need to beef up. We need to beef up so that we will not lose, as not to lose." What are you people trying to lose? Is it a contest?
Abi?
Like this thing and justice for this boy. What are you trying to lose? What is the thing that we don't know? We'll continue. So the Funmi Mensa now said, "I am very sad hearing this. I pray that all our efforts won't be in vain." Tonto Dikeh now said, "Also, why are we protecting DNA?" Now, you see this part, Very Dark Man don come into the picture. Everything don dey spoil well well. I don dey on that DNA. We kept on hitting hard that they must do it. At this point, Tonto Dikeh no even know anything yet, but she was not sure if pikin belonged to Mohbad. The main person wey fit know is Iyabo.
Iyabo.
Because Iyabo, from everything wey dey for this chat, wey dey one never even post, Iyabo na him dey close to me. You get? Dike is not up to speed on the DNA yet. So Tonto Dikeh now said, "Also, why are we protecting DNA? I mean, a very private DNA. I don't be need to know the result. Like, she don't even need to know the result. Iyabo and K-Solo, Andre, I am speaking to you all. Why are we protecting an extremely private DNA? Please, everyone, come online." They can't call, they won't call themselves for phone as of this time. So you see, say these people were not even sure whether na the guy man get pikin. But they tell the public say, they don't get na the guy pikin, blah, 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 blah. Now to go and secretly go and conduct a private DNA test. Make nobody know. They won't go run am, make they dey sure. So more.
A round of applause for Bukky Jesse first of all. Ó ti sọ fún wa tipẹ́tipẹ́.
Say do na dem get pikin. But guess what? This Wunmi now no dey this group. If truly Say na justice for Mohbad. Wunmi for dey there, Wunmi for dey give them
Exactly. Wunmi cannot be, they can't put family member in the group. It's not possible.
Information as to one or two things. Do you understand? But they come out from the group, they don't put her. So it's only Iyabo that have access to Wunmi directly. But I will see all those parts later. Let's just continue here. So the Funmi Mensah now responded. She now said, "You are so right. The noise have gone down on Sam Larry and Naira Marley. Only Gistlover and some of us are still pushing this." That is their narrative of bullying. And I won't lie. There's little I know about Mohbad. I think the people that knows much about his lifestyle with them Naira Marley and co should lend their voice massively over this. So as of this point, they need to start. Mohbad don dey go dey talk say, wetin happen to my pikin inside house? But they didn't want Baba Mohbad to go to that at all. Do you understand? Already, Tonto Dikeh don say autopsy is not their concern. They don't care. Because autopsy will show that the Mohbad do drugs or they drug Mohbad. Then another thing will go implicate the nurse. This same nurse where they don't already know, say the thing fit fall for the head of the nurse, even before the public know. She did see now. Anyways, we continue. Then the Funmi Mensah under the name of Foolish Collage can say no, please. Now Dre DMW can talk. He can say that bail won't work out anymore as we don't head like this. So they won't stop the bail for their Naira Marley now because they are supposed to bail them. As you don't, they don't check them. See, say, okay, nothing there now. You understand why you keeping them? Let them be at home. Then they'll be coming for investigation. But these people don't want that. Tonto Dikeh now said that is the reason for this info. Dre now said, we will go out there and voice that if we release them, they will release the nurse and the rest too. Besides, I don't want to believe this. Now, let all those blogs start casting their plan. I don't call them and then deny am, say, make I not allow anybody give me fake news. Whether fake news or legit, they don't care. All they know be say they should plug in bloggers. Let bloggers start pushing narrative. We continue. So whether fake news or legit. Now, Tonto Dikeh now responded that where the boy to say, "I don't want to believe that they will soon release their Naira Marley." Tonto Dikeh now responded to Dre. She said, "I know be small pikin. I don't really talk much until I have to. And you know this, you know my correct with the DSS if no one knows. You know my connect with the DSS if no one knows. This is a real intel, not be the one to publish, but a star upon. How do we go about it?" Then Dre now responded. He now said, "Let's do it this way." Tonto Dikeh now said, "It is only legal that they grant them bail." Read it up. So Dike knows that as they don't ask these people question, it is legal that they grant them bail, but they don't want that. They don't want that at all. After that 21 days where they remand them, they're supposed to grant them bail for them to go. Then they'll be coming for investigation, but they don't want that because they are meant to actually put those guys in jail for life for this matter. Why the things go there, then they'll start to work on that Mohbad properties and some other things. So everybody will get their agenda, they push. Do you understand? Then Dre now said, "Let Auntie Iyabo call the CP and tell him that she knows the step that they are trying to take, whether in station or court, plans go spoil be that." So now they want to blackmail the commissioner of police because they don't want them to release their Naira. And again, as you can see, they push the bullying, they push out. Do you understand? All those ones, all those videos on and see orchestration. That's why the videos no dey long. Go back to that video where they told say Sam Larry go be the boy. They cut am. Meanwhile, the video director no wan talk. Zlatan no wan talk. Everybody where they did that day, they don't be talk. So for example, everybody, you know what's up. Anyways, let's go back again. Dre said, "Call Auntie Iyabo. Let Auntie Iyabo call the CP and tell him she knows the step that they are trying to take, whether in the station or court. Plan don't spoil." Tonto Dikeh now said, "Okay." Dre can say, "I don't want to call the CP. Let her call him." Tonto Dikeh now responded, "Don't know the Lagos CP myself." Dre now said, "He has been promoted to AIG yesterday. They will decorate him soon. So the new CP will be in Lagos command and take over the case where it stopped.
Besides, it is DCP Panti handling the case. So let Auntie Iyabo call the CP and the DCP now to cast the plan. And as for the court, I guess somebody said on this group that her sister knows the judge handling the case. So these people also get judge. Everybody, they don't plant people everywhere for this Mohbad matter. They don't plant people. Let her reach out to her sister to let us know we heard the plan. Drake come post picture of Naira Marley and Naira Marley brother. When Naira Marley brother dey show Naira Marley solidarity for him profile, the thing pain am. He come say him brother don post sef. You see, him brother don post sef. Tonto Dikeh now said, "I know Erin at the top. I know Erin at the top. Make everybody activate." That is where they activate the plan. Okay, we run bullying and everything. Then Tonto Dikeh now finally said, "Alpha, let's get on the conference call." So that was how these people come carry themselves enter conference call on top the matter, where they discuss their plans. We are meanwhile, these people to the public, everybody say fighting for justice. They are fighting for justice. They can listen. They don't care about autopsy. Agenda we agenda. If I tell you the end fact of all these
Abeg, hold on.
Ah, eléyìí gan ẹkún gbọ̀n, ẹkún gan ń gbọ̀n àwọn èèyàn. This one we my own thing is that every look at this, the way these people are working so that they shouldn't release Naira Marley. They even know the new CP inside that group here. No, not to sọ wípé I know somebody that knows the magistrate. I have a sister. Ah, wọ́n fẹ́ release àwọn Naira Marley. They know that it's legal for them to release it, but they are trying all their possible best. Ah, Daddy Ishaq, ẹ jọ̀ọ́ ẹ bá wa, because people are so sad today.
Àdàbí àbí wọ́n o.
Ah, dàbí abèrè o.
Please, you, I'm not sad. I'm happy today.
Music. Baba Mohbad has a copyright on that song.
Another thing is that he has also laid
I spoiled all my videos.
He has also set a trap now. He's trying to make Iyabo come to explain so that she can shoot herself in the feet. You understand? It's also a very big trap of which Iyabo is being she's being guided to. She does not want to jump at that. So it's quite logical, but then we need to be very patient in this at this point. But however, whatever the outcome of this whole thing is, I think Joseph Aloba needs to see an opportunity to petition some persons, some individuals for trying to sabotage this process and trying to mislead the public. Do you understand?
And for the very part where they have tried to malign him himself in the group, that they want to make him look like a useless man or try to talk down his person. Do you understand? He also has all the legal rights to petition and sue all those individuals to make sure they pay damages. You understand? But then the point is still the point that we need to see this thing to the last end. And for everybody who are also guilty in this whole case, they have to be brought to book. For instance, the guy that brought who I think I want to contest that. Probably that money is not from Davido, or maybe Davido too is in the picture.
I don't think it's not from Davido.
They used his
Davido was not aware of this, I guess. I want to agree with you that Davido may not be aware of this. Maybe he got to know along the line, then he decided to make friend with VDM so that he can help clear himself. But Davido is not involved in this. Yeah.
But then too, we need to also be very careful, and we need to also read in between the lines. Now, if you remember, it was when Very Dark Man started this Mohbad case. It was very hot then, and what happened? Davido invited him to Lagos and lodged him in an apartment for some weeks and told him if he wants to stay for a year, he can stay for a year. Do you understand? So why was it that time? Why was it that particular time that that invitation came? It could have come earlier. It could have come maybe later. But why did it come at that moment when the whole thing was very, very hot? You understand? So there are a lot of question marks or rhetorics that we need to still answer. But then we are not trying to jump into conclusion. A ṣì ní láti mọ gbogbo ẹ̀ bó ṣe ṣẹlẹ̀ láti stage one to stage two, stage three, to the very last one. Do you understand? So there's a lot of red flags, a lot of red flags. And these persons that we have heard their names, we can't forget. These ones we will play smart and try to do damage control and do this and do that. It's a total waste of time because the public and they are smart, they are not that foolish. And even some of our supporters on TikTok are beginning to have some questions for her. You can imagine. Some of our supporters who are the staunch supporters are beginning to even have questions for her. That please, so open your comment section. We just want to ask you direct question. I don't know if anybody saw Sam Larry's post on Instagram. And you understand?
Yes.
If Sam Larry could take the heat for more than a year, do you understand? And he still opens the comment section.
That's all.
So why will you take one small hit, and you block your comment section?
ABM.
Abba, àti Ìyábọ̀ ẹ̀ try ẹ̀ jọ ẹ ṣí comment section ẹ jẹ́ káwọn Nàìjíríà kan kí yín kan kí yín ní tùbí nìbí.
How are you, ABM?
Thank God.
So so this this whole thing.
Mr. Kule, Mr. Kule, Mr. Kule, Iyabo Ojo, even yesterday, she on her IG again, she posted like appreciation to her fans. Now made a comment. I even comment on that. I responded to her comment on her page. She opened live, she opened her comment section yesterday. She said, and I know after much appreciation to her fans, she now said, "I know there will be tribulations ahead, but let's be calm. The Lord is in control." I now responded, money, yeah, Auntie Iyabo Ojo, when you have done bad, you will reap bad. If you do good, you go reap good. So now you have done bad, so you must reap the bad.
Honestly,
So nothing like tribulations.
honestly.
It is karma. And you need to see her fans, what they were writing to her. You what they were telling her. So you knew he didn't kill Mohbad. You knew he didn't kill Mohbad, but you tried to nail them. Sam Larry was even innocent. Our fans so was writing this to her. Then shortly after, she off the comment section. I tell you, shortly after she off the comment section on her IG.
Now, wow.
How are you doing?
Wow. This is serious.
And it was as bad as that. It was as bad as that. It was that bad that yesterday. She was trying to still control the narrative that is a tribulation, is a trial time. Can you imagine?
Which trial? Which yẹ̀yẹ́ trial? Trial kọ́. Court order.
Stop speaking. All this guy.
Wà audible ṣá. Ó ti post mi 17 minutes ago. 17 minutes ago.
Kí ló sọ?
Ṣé
On IG ba?
17. Ó ti post mi. Check it. Ó ṣe post ẹ̀ ń sìn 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 sìn.
Ló sọ?
Ẹ jẹ́ ń lọ wò ó, ẹ dákun o.
Báwa kà jáde àbí jẹ́ lọ mú wá. Ṣé IG ni àbí tí TikTok yẹ?
Ṣé Very Dark Man àbí Ìyábọ̀? Èwo náà jì?
Ìyábọ̀ ló sọ. Ìyábọ̀ ló ti post 17 minutes ago. Ìyábọ̀ ló sọ. I'm going to her IG now. She's always posting, but ó máa off comment mi tó bá rí pé ó ti pọ̀ jù.
Sí comment section náà, kó tó Nàìjíríà kọ́ kírun náà, wọ́n kàn fẹ́ kí náà ni.
Hello? Ìyábọ̀ will not dare do that now. Prince ABM, báwo ni? CEO, how are you? Good morning. There's nothing on Iyabo Ojo's. Aduke, is she not nothing on her IG o? Ṣé TikTok ẹ ní kí n lọ wò ní?
Sorry.
Okay, VDM again. Okay. I think say na Iyabo Ojo.
Am I audible?
I think say na Iyabo Ojo dey talk.
VDM, VDM, VDM. Hello?
Hello, you say where did VDM post? Because I'm still on his page again.
Did you not see video?
I never said now the one where him post before, na him dey o.
Okay, kò sí wàhálà.
You don't see where in new it's VDM that dropped new updates. Where? Where? IG, I'm here on his IG. This is IG. This is page. It's not there. His official page. I'm there. I can't see anything. Ṣé comment ni àbí video again?
Bí àì tó drop láàárọ̀ yìí ló ń sọ. Ṣé tó drop láàárọ̀ yìí ló ń sọ ni?
We have played it like four times here now.
Wọ́n ti gbọ́ yẹn náà. A ti gbọ́ tó drop láàárọ̀ yìí.
A ti gbọ́ yẹn. Na only him dey here now.
Ó yẹ check Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ti post kò tó reply padà.
Aduke, me, I can't hear you. I don't know if they are hearing you. Kí ló sọ? Loud now, loud your voice. More hear you talk. Well, me, I can't wait to go and find it oh. Check Iyabo, Iyabo too. Except na Iyabo, but even Iyabo, sef, I know on her IG, she's nothing. I drop anything for IG. Iyabo IG dey empty. Queen Mother, man. The blog dey empty. Now, nothing dey there. 8 million. Official Iyabo Ojo official page, nothing dey there. Let me go and check her TikTok. Maybe I go catch am there. There's nothing on Iyabo Ojo jare. There's nothing on her, jor. Okay, guys.
Sorry o. No mind me. I dey try dey search their page. Dey try find wetin I no lost. Dey try find wetin I no lost o. So guys, as e be, as e dey hot. What's happening? Why you guys pause? Why is Aduke pause? Why is this man pause? What's happening? Come back. CEO, how are you doing today? Prince ABM, where have you been? Where you run go?
Check Instablog.
Something.
Instablog ni ó dà pé ibi tó ti ń gbàdúrà fún Priscilla ni.
Okay. That one na old.
Check Instablog.
Ṣé ní ti travel tó ń travel yìí?
No, 2 hours ago ló post ẹ o.
Oh. Na old something with that now.
Kò ń ṣe old.
I even see that one yesterday sef. Where she dey pray for Priscilla, where she sit down for chair ba?
No, she's standing.
Priscilla sit down, she stand.
Yeah.
Na I don see am yesterday sef. Na yesterday I see that one. Maybe she come Instagram blog come repost am today. Kai, but e get as e be o, e get as e just be. I say we just dey here dey, ah, they really finish us. We are so emotional to the core. We are so emotional to the core. Ah, God. Ah, God. Okay. But my brothers, let me throw this out there to you guys. Do you guys think, how do I put this English? Do you guys think Davido can be in known of the PR involvement in that group? Any idea? Like, do you think Davido may have a sense of belonging? Do you think, okay, don't you think it's a coincidence that Davido's PR is in that platform? Or could they, okay, the 2 million naira they gave to Mohbad father, okay, could it be that it is Davido that assigned the PR to do it on his behalf, or it is the PR that take the money from this their WhatsApp platform to give them to quickly go and bury that boy? Ṣé English, ṣé the way Question yẹn ṣé wà very okay.
Don't forget. Don't forget that it's not only Dre PR that is there. Aloma náà wà ńbẹ̀. Àwọn méjì ló jọ wà ńbẹ̀ ní
Aloma yẹn, ẹ má bínú, that Aloma, it's not that boy that is Aloma that is doing comedy.
No, not that one.
Mi ò mọ Aloma yẹn nìyẹn. So sir, do you think the èmi ò rí wait David, because Davido will want to, as into my own thinking, right? He will want to avoid VDM if he is involved in Mohbad issue, if he knows about Mohbad issue. He wouldn't want to draw close to VDM because VDM kò lójútì. He have been saying is he has nothing to gain, nothing to lose, right? Like, he will not support anything bad. Okay? Now, VDM, all of a sudden, after Davido give money to Mohbad, he tried to make friend with Davido, with VDM. Now, could it be that coincidence ló bá dé, that he may not be aware of his PR in this crooked business? Because on the normal, normal, if Davido was to be involved, he himself would have been in that platform, not his PR.
No, Abba. As a celebrity like of that status, he will not go directly to the platform. Àwọn ẹmẹ̀wá ẹ̀ náà ló máa lọ síbẹ̀. So my own point of my own point of
Mind you, Iyabo Ojo and co, they are also celebrity like him. Oh.
No, he's bigger than them now. Davido lẹ́gbẹ̀ẹ́ àwọn Ìyábọ̀. No, now. Kò lọ. You understand? So the best he could have, but my own point of whatever is, two of his guys are there. That incidents. Àwọn Wọ́n jọ wà ń bẹ̀ yẹn. For what mission? What is the purpose duty in that group?
And don't forget, Ija is there.
Should not be Exactly. So you need to connect the dots.
Okay. Now, Oga o, ele large go now like this now, but VDM don finally come dey cast am. If he had gone close to VDM to protect himself or to protect the city, the dirtiness of what happened to Mohbad or the buying of Mohbad, VDM would have not still come out and exposed, seeing that voice, that chat, that group, seeing that there are one or two that is connected to Davido in this case. Is there any possibility that VDM would have come out and called them out, knowing that possibly Davido people are in it? If Davido is aware, would VDM Have done this?
Don't forget. Don't forget what, like I said earlier, it was when the case was hot and VDM has a very different opinion about the case that he got invited to Lagos by Davido. Do you understand?
Yeah.
And don't forget what VDM said. He invested over 20 million naira to get that chat. It was a tech work. Do you understand? Probably a kind of hacker or something or whatever got the chat. So it was not something that happened just immediately. Do you understand? It was something like he was just trying to work on, and he was like, "I'm waiting for this chat to come out. So once it comes out, I will resume and I will have my fact and evidence on what happened." Do you understand? That will give him the full ground to continue the justice for Mohbad. So as at then, it was possible that some celebrities too want to have him on their side. You want to be in his good book, so that he will not raise any eyebrow against you. Do you understand? So maybe they felt like he has calmed down, he has stopped justice for Mohbad until his investment came out, and the chart now started to spill all the bad molecules in the pot. So we need to look at that.
Ah, wow. But seriously, this case, if you are following through this VDM's investigative process, ba system, I swear to God, you got to take VDM is like one year plus to get to the root of this whole story. If we follow, if we are following, if we decide to follow the way he's going with it, the guy they take in time. They pick in evidences, they catch, they expose them. If we follow this VDM trend, well, like one year time. I swear, the way they see this case. Sir, another thing I want to draw our mind to on this case again. Now, if you like it, the whole family setting, like Mohbad family, from the wife to the father side. Number one, we have Ẹ máa wò kọ́ from this chat now, Bella Shmurda, okay, and Zlatan, okay, is it Ayan? Sorry, Ayan. They are Mohbad friend. Eh? Bella Shmurda manager happens to be in this WhatsApp group. Ó ti yé yín? Bella Shmurda in person is the one sponsoring Liam and we, like Liam survivor, like their living, their livelihood is the one taking care of it, right? It is right now. And his manager is on this WhatsApp group, okay, as pumping. You know, this guy tell you make you go one place, go back for that Lagos now. Don't worry, I'll come Lagos next week. I'm coming next week. Yeah, I'll call you. Just DM me, drop me your number. If I dey come, I go buy am. I go buy am, enter night bus. The next day afternoon, I will see you, give you for Lagos. I dey come next week. So you get now. Ẹ wo, let's critically look into this thing. Okay, fine, no props, no props. Or you just DM me your contact, like chat me for WhatsApp for this TikTok here. Then drop me your number.
We go talk. See wetin I wan bring out from this matter, my brother, my auntie. Make we look am like this. Adura side na King White. Who King White dey work for? Okay? King White dey work because we don see photo of King White from this chief title guy side. This chief guy, that chief man. Do you understand? That chief guy. We don see King White
with guy wo?
Eh?
Chief guy wo?
Chief now, chief, that king now, that king person. Yeah, we don see Sam Larry, King White with that people, with the chief people. Not be the chief himself, him followers, him afobaje. We don see picture of him and them. We don see picture of King White with Bella them for show. Video, sorry. I say Bella, King White with them Bella for event like that, for club, for show, right? Now, Iya Mohbad, who dey secure Iya Mohbad? Make she for no open mouth talk. This other boy, kò ní, ó ti bàjẹ́. Ó ti bàjẹ́ dey with who? Iyabo Ojo. Because that day wey Wunmi and Iya Mohbad dey quarrel, wey Iya Mohbad come, this guy wey dey always dey swear swear. Critical mindset ni ẹni mo bá sọ̀rọ̀ o, ẹ máa understand ẹ̀. That boy wey too dey swear. That man wey dey swear, that Wunmi thing, wey go open live dey swear give people, dey, you know, dey pofo. What's that his name again? Otunba. Yeah, Otunba platform. That day wey Iyabo come there, una remember when Wunmi dey with Iya Mohbad, dey get issues between their camp. All of us go there, go watch. Wey immediately wey Iyabo Ojo come up, Konibaje send request, King White send request, all of them begin dey send request. No, not Sir Kiki is Otunba. All of them send request come up. Iyabo Ojo come dey talk and they address her as mommy. Mommy, they address her as mommy, auntie and mommy. So King White, kò ní ó ti bàjẹ́, working hand in hand with Iyabo Ojo as her own people. You understand? And Iyabo Ojo is in that WhatsApp group. Okay? Bella is working with who? With King White. Because King White, we don see photo and video of him with Bella clique them for show. Okay? Now this is it again. Who dey secure Baba Mohbad? Eh? Na still this King White, because wetin make Baba Mohbad dey with Gurexi? And Gurexi confirm to us in the public here say him and King White get relations, like they get relationship before Mohbad business. Mohbad business start for them. King White dey with who? Gurexi. Dey secure Baba Mohbad. Make the whole truth for no come out. Now, all the money wey dem dey contribute for those WhatsApp group, okay? Na him I wan suspect take dey sponsor these people wey dey speak out for Wunmi and Iya Mohbad. Now, Baba was out of that platform because they realize say the man, the meeting wey they don follow the man do, the man don japa, like the man don comot himself based on say the man don see say he no get future for being with them. So the man become a villain. Namely Furniture. Thank you. Love you too. You know, the man don remove himself when he see say the gathering wey dem start no go favour am, because the man expose say they gave am, they send him 2 million naira from Davido. From Davido. That thing wey he talk, e pain these people for this platform. Say the man don dey go talk too much, dey grant interview wey go affect them. So they now did a distance. They now carry somebody wey no dey anywhere close to them, put the secure, which is Gurexi. Now for the court, they get somebody wey know the judge. In fact, who carry this case go inquest? No be them?
Are you there? Are you there?
Naira Marley and Naira Marley brother. When Naira Marley brother dey show Naira Marley solidarity for him profile.
Oh, I know that picture.
You can say him brother don post sef. You see, him brother don post sef. Tonto Dikeh now said, "I know Erin, I dey talk. I know Erin, I dey talk. Make everybody activate." That is, make they activate the plan on, okay, go run bullying and everything. Then Tonto Dikeh now finally say, "Alpha, let's get on the conference call." So that was how these people come carry themselves enter conference call on top the matter where they discuss their plans. We are meanwhile these people to the public, everybody say
I need to call out Naira Marley today. I need to call out Naira Marley.
About autopsy.
Níbo ó tún lọ ń ṣe tuntun sá lọ.
If I tell you the end fact of all this game wey these people dey play, una go just Nigerians go fit use how these people manipulated you. But it's me that is the manipulator that is talking with evidence. Again, I repeat, post the record of the child. If your hands are clean, post the full screen record.
I wish I was in the group. I would have posted it. Èmi ò láṣìírí.
You are coming out in public to say
Èmi ò láṣìírí. I would have posted it. I wish I was in that group. I would have posted it. I would have posted it. Màá ti cast group yẹn tipẹ́tipẹ́. Màá ti cast group yẹn tipẹ́tipẹ́.
Continue. More dey o.
More dey, I know say more dey. I know say more dey. Níbi tán ti sọ pé wọ́n ó níbi kan tán náà ti sọ wípé
Anyways, peace and love don't play. They gone now.
They're gonna learn in the hard way.
All right. So Group chat.
We are the rattle. We are the rattle. I'm rattle supreme. Ó yá sọ̀rọ̀. Ó yá sọ̀rọ̀ undisputed diamond. Ọlọ́run ló mọ ibi tó pín sí bóyá ọ̀nà 10 ló kọ àbẹ́yẹn gan only God knows.
Ah, àǹtí mi lè sọ. Ní àárọ̀ ni mo ṣe lénìí.
Okay. So ò sí lọ́nà 10 tó ló lè wà lórí ibì kan bí kò tún wà lórí ibì kan bẹ́ẹ̀ kò tún wà níbì kan bẹ́ẹ̀ kò tún wà níbì kan yẹn. Wọ́n gangan ni Omnipresent.
Mo wà ń bẹ̀. Mo wà ń bẹ̀ náà bọ̀ mo ò tẹ̀ wá tí lè sọ̀rọ̀ sí.
Okay.
Ẹ ọ̀pẹ àárọ̀ níṣẹ́ máa ń bẹ̀rẹ̀.
Hello, Hello, my people. Good morning. Good morning. I have not greeted. Let's love, like, and share. Sir, on this platform, we do not forbid gift. Torí gift tí mo gbà ní ọjọ́ tí mo gba gift yẹn for the first time tí mo gba lion yẹn, àwọn tẹ́mi ṣì ń ké. And tí bá mọ̀ pé mo máa pa wọ́n lẹ́kún lórí Temi's platform, give it now. Don't you want them to cry? Give it. Number one. Number two, I am also here to reiterate it that Wunmi has been invited. Mo tún tún sọ, mo tún tún sọ. And she knows maybe she's lying to her people or they know they are lying and they're covering it up. I don't know. But she has been invited. I had a meeting this morning and it was confirmed again. Okay? Now, that is that. Yes, ẹ̀wọ́n máa bọ̀. Sami Jojo mo àti ń pè ń Sam Larry kẹ́ á máa wá ṣe nǹkan ò. Ọlọ́run ṣàánú mi. Come up, wá sọ̀rọ̀, wá sọ̀rọ̀, wá sọ̀rọ̀, wá sọ̀rọ̀.
Sam Larry báwo?
Ó yá sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Ó yá sọ̀rọ̀.
Terry, I want us to focus on one part, and the part is the part of they not showing interest in that autopsy. They are not showing interest in it, but they push the public to the narration of autopsy, autopsy. They are not doing anything about autopsy, and deep down, they knew what was going on. They knew their plan. Tonto Dikeh, Iyabo, all of them knew the end game of that autopsy. So these people in this group took everybody for a fool, for a fool. Gbogbo wọn pátápátá. Every story, every lie, every manipulation kept coming from these people. Ẹ máa sọ fáwọn ní public ká lọ drag ọlọ́pàá, the police are not doing anything. Deep down, you knew what you were doing. You will tell us they are not working. Deep down, ẹ ti mọ result, ẹ ti mọ bí tẹ fẹ́ gbé nǹkan gbà.
And Tonto Dikeh and Iyabo Ojo were the one that went to price caskets.
Ẹ ti mọ bí
So VDM máa pàdé gbogbo bẹ̀.
One that went to price casket. Ah, Supreme, Supreme. VDM said something and he said something.
Tó ṣe má sọ má sọ nǹkan tó bá ti ní ká má sọ síta, má sọ síta o.
No, nǹkan tó sọ nínú bíbá ẹni mi sọ nǹkan tó wà, nǹkan tó sọ nínú bíbá pé tá bá dé part ti bàbá Mohbad, a máa bá bàbá yẹn, a máa pity ẹ̀. Part bàbá Mohbad, tá bá débẹ̀, tó bá dé ibi tí chat bàbá Mohbad, ó náà máa pity máa nìyẹn.
You remember there was a time Iyabo Ojo came out and lied against Baba Mohbad. She said, "Ah, I called Baba Mohbad. Why will I go and visit him? When I called him, he was always saying about property, property." It was a propaganda. Oh, my Ah, wọ́n fi ọwọ́ ọlá gbá bọ̀bọ̀ yìí lójú, òtútù já dànù.
Supreme, Supreme.
Sorry, Supreme. Good afternoon.
Ma, good morning.
I want to ask a question. With all this thing that VDM is releasing, I know you guys have a way of getting at him. Can't we, several people, several petitions be thrown against all these people, just like as they did to VDM, several petitions, not just one, severally? With attachment with all these things.
One thing with VDM, VDM is telling us, Ẹni sùúrù Amadebe, ẹni sùúrù Amadebe.
No, I'm just asking, can't we, the public, even diaspora, do it with our names boldly written, taking all this thing to UN?
Of course we can. Of course we can.
Because this is this is mind blowing.
Of course.
How and she's there doing omugwo, omugwo that will kill her. Thank God her daughter. You see, they say the evil that men do lives after them. This one will live with you and will live after you. Because if this woman could be that mean, that is why I always say when people are talking, one question I will ask them: if this boy was your friend, your brother, your nephew, your child, your cousin, what will you have done? That is just the question I want all these people to answer me. What will be the action you have taken? Because it's very logical. Even someone that stays in your house as a landlord, anything happens to that person, landlord will be suspected. They will investigate you. Not you, they are saying this girl is innocent. How innocent is from what has been happening? Like you said, she was not in this WhatsApp. That means all those things they were giving her was just a fabu. She was acting on instruction. Left to her, maybe she would have come out clean. My own personal opinion.
Even the chat, even the text message she sent out a day after, it could be part of the plans.
Maybe she should have just said what happened.
It could be someone that told her to. You remember? He had a airtight alibi. I kept saying it.
In fact, I want VDM to release to say that conversation she had privately with this Jezebel.
Was alone. I was being bullied.
I want him to release it and let the whole world go for her like they did for Naira
Love me more. Love me more. Love me more. Love me more. Love me. Love me more. See,
I'm gonna call out Naira Marley today. Naira Marley, I'm calling you out today. Your mumu don't do. You need to brace up. You need to play hard balls. You need to. I'm gonna call you out. I had the meeting today. I'm gonna call you out.
I think I think he's waiting for a time.
Your
I think he will do that. No, no, I think
Listen, the last the last
Love me more.
he's waiting for a time.
time is Naira Marley is like, Naira Marley, let me tell you his positions. Let me tell you his position. Naira Marley is saying, "Ah, I love Mohbad. I love Mohbad. Now, I genuinely love Mohbad." I'm telling you what Naira Marley is saying. God bear me witness. I genuinely love Mohbad. He's trying to soft pedal on his family, and this is not the time to soft pedal. An eye for an eye means they want to ruin you. What's wrong with you? Brace up, man. I'm a Pekans near. Brace up. Brace up. Why were you so hard on this other guy to be? It's time láti gbé àwọn tó pẹ́. It's time for you to swing into serious action. This is the time. Go with the flow. Go with the flow. Shit, man. Ó ti ń ṣe díẹ̀ díẹ̀ jù. Which one is this mumu mumu? Naira Marley, mumu ẹ ti your mumu don do, man. Show them your ọmọ líle nìwọ náà.
Supreme, let me just, sorry, morning. Let me just mute. Supreme, please help us beg Naira Marley. If he loves Mohbad, we need him.
I'm not begging him. I've been begging him and begging him. We're gonna drag him.
This is where we need him.
We are dragging Naira Marley. You are too mumu.
We need him. Naira Marley, please, we need you now.
You too mumu.
Very, very important. Please, we are begging you.
And we come out there, we say Wunmi has been petitioned and they're saying it's a lie, it's a lie.
If you want justice for Mohbad,
Brace up! Brace up! Ṣebí kí ni orúkọ Kamsolo àbí kí lẹ́yìn pé the other one yẹn? That one was picked up. It's about time you have her picked up. Nonsense. Wọ́n máa wí pé bóyá òun fìyà jẹ ìyàwó ẹ̀, òun fìyà jẹ ọmọ ẹ̀. You, if you pick her up, who is gonna take care of him? What the fuck? What the fuck?
Supreme, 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 ẹ mọ̀ kan.
Láti sọ pé kí n má sọ̀rọ̀ mọ́, ó ti tó mi sọ̀rọ̀ mọ́.
Let's take it, see, let's take it one at a time. VDM is taking us somewhere, and it will get to a point whereby ó máa ka àwọn chat kan, Naira Marley máa bọ́ta fúnra rẹ̀, ó máa wá sọ̀rọ̀.
Mo ti sọ láàárọ̀ yìí pé Naira Marley ní láti jáde. Mo ti sọ fún wọn láàárọ̀ yìí, Naira Marley ní láti jáde. But issue wọn, ó lóun like Mohbad. People cannot believe it, but Naira Marley truly, truly loves Mohbad. Only that is why he called his father pé ẹ wá, ó sì jẹ́ pé account ìyàwó, ìyá ìyàwó lòun sun, ìyá girlfriend lòun san owó sí. Do you know that Naira Marley did not Naira Marley was not even aware that Mohbad did introduction with Wunmi?
But Supreme, I'm sorry, Supreme. Well, Supreme, Supreme, I'm sorry.
Naira Marley was not even aware.
Let me say something, Supreme.
You are always sorry. Have you gifted? Have you gifted?
No, I've given. Naira Marley did not love Mohbad. Let me finish. If Naira Marley loves Mohbad, ìyà tí bàbá Mohbad ń jẹ lẹ́nu yìí, ìyà tí bàbá Mohbad sọ pé òun mọ̀ pé Naira Marley ò lè pa ọmọ òun. That is what the man is still suffering today. So Naira Marley, if you know you love Mohbad and you love his family, come out.
Naira Marley loves Mohbad. I'm telling you.
Then he needs to come out. He needs to come out.
Ó ní àwọn nǹkan tó yẹ kó ti ṣe tó wò pé ah, hey, tóun bá tún ṣe nǹkan báyìí wẹ̀, àwọn èèyàn máa fi pé òun fìyà jẹ àwọn ẹbí. Ṣebí Naira Marley ló petition Ìyábọ̀, and we know what happened at Abuja. We do know. And I will tell you, they are doing peace talk. I don't know bóyá mo lè sọ, bóyá mi dẹ̀ lè sọ, but they are doing peace talk. Ṣé mo lè sọ?
Supreme.
Mo ti sọ̀rọ̀ jù.
Ẹ lè sọ yẹn, ẹ lè sọ yẹn, ẹ ṣáà mi kò fẹ́ sáré dá TFK ní lóhùn ni that Naira Marley did not love Mohbad, irọ́ ńlá ni.
Ó love ẹ̀ bá ó èmi gan mo rò pé kí ló ń ṣe bọ̀bọ̀ yìí, ṣe bí ọmọ ìwọ tó máa ń ṣe bí ọmọ líle tó ti lọ.
Supreme, ó dé point kan, ọwọ́ Naira Marley bọ́. I told you now, I told you when we had a conversation with him over the phone now that he called him. I told you now, Supreme. Wọ́n pè é tán fi sórí phone. Sọ̀rọ̀ mi ò yé yín, àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé VDM will get there, he will get there. But that Naira Marley did not like Mohbad yẹn, ó love bọ̀bọ̀ yẹn.
Ó lọ, but I'm telling you, Naira Marley loves Mohbad. Mo ń sọ fún yín with full chest ni.
Ó dé, please, please, tẹ bá gbọ́ wọn kankan, VDM will get us there. Because I've been warned anyway, wọ́n mi gbọ́dọ̀ kọjá ìyá ara mi. But he will get us there. Naira Marley will still come and speak. Ẹ jẹ́ ká gbọ́ pàṣẹ bàbá Mohbad tó ti manipulate bàbá Mohbad. Bẹ́ẹ̀ máa mọ̀ pé àwọn tó wà nínú group yẹn, they are evil. The conversation VDM
Okay, they say justice, but they are not concerned. They are not concerned about Because they know the autopsy will The nurse, àní kò sí nurse, nurse yẹn was just propaganda.
They are not concerned about the autopsy. They are not concerned about the autopsy.
Mohbad ti pẹ́mẹ́. Mohbad ti pẹ́mẹ́, maybe Mohbad ti jásẹ̀. So they know, because that is the only thing that will probably still stay in the bloodstream because ọmọ yẹn ti pẹ́mẹ́. So there will be no circulation of the medications or anything. I was listening to a fool that said that you cannot give antibiotics and pain medication together. Níbo ló ti lọ kàwé ẹ̀?
Abẹ́ bíríìjì ni, abẹ́ bíríìjì apọ́gbọ̀n.
I'm very proud of myself. I'm very proud of us here. Sammy Jojo wọ́n ti ní, "Can you drop Sammy Jojo? He talks too much." Wọ́n ti send me ní text message. Wọ́n ti send me ní text.
What did I say? I did not. Ó yá, ẹ jẹ́ n bọ́lẹ̀.
Má bọ́lẹ̀, sọ yìí tó fẹ́ sọ tẹ́lẹ̀, ìta tó fẹ́ kọ́kọ́ sọ pé kò sọ gbàgbé.
Ẹ jọ, Ẹ jọ̀ọ́, èyí tí mo fẹ́ sọ Ẹ máa bọ́lẹ̀ ẹ̀sìn.
Wọ́n ti send message drop ẹ.
Ọlọ́run á kú ṣàánú mi, Ọlọ́run á kú ṣàánú mi. Ẹ jọ̀ọ́, Tèmi, mo ní message fún ẹ. Tẹ́ ẹ bá ti gbé mi, ò ní ṣoríire. Tèmi, tó o bá ti jẹ́ kí wọ́n gbé mi, mo gbọ́ pé ẹni ẹ fẹ́ gbé mi, you are working on it. Tó o bá ti ṣe gbogbo ìgbà lórí platform yẹn, ẹ ní ṣoríire.
Àṣẹ wàá.
At this point, lẹ́fẹ̀ẹ́ máa threaten mi from doing the right thing, from speaking. Ó ní ṣoríire, Tèmi ọmọ ògùn bá. Kí ni sọ́ni mẹ̀ náà? Kí ni sọ́ni mẹ̀?
Tèmi Tọ́pẹ́ Badmus Ògúnkúnlé, Ògúnkúnlé.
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 Tèmítọ́pẹ́ Badmus, Tèmítọ́pẹ́ Badmus, yẹn sọ fún ẹ, tẹ́ ẹ̀ bá ti competition yẹn kẹ́ ẹ gbé mi, ìwọ particularly, torí Canada tó wà yẹn, ó máa fi pàkan ni, ó máa ráre ń bẹ̀ ni. Tó bá gbé mi nìkan ni o, ní ìpè yóò ní ṣe mọ́ ẹ lára, but tó o bá ti ṣe, Tèmítọ́pẹ́, because I know you more than you think I know you. Gbàgbé òsì, mo mú ẹ dáadáa. Tó o bá ti gbé mi, like we were saying on your platform, they have ẹ ti sọ tẹ́lẹ̀ pé ẹ Sam Jojo ẹ máa pick ẹ up. Until now, ẹ̀rí kankan ṣe sí. Mo wá put it back to you now. Bẹ́ẹ̀ bá ti gbé mi, Tèmítọ́pẹ́ ọmọ Ògùn bá wà àbúrò, the fuck is your name?
Ògúnkúnlé, Ògún, Ògún.
Ògúnkúnlé.
Àbí Ògùn?
Ẹ ogun yẹn ló máa gbé ẹ lọ. Ogun TikTok yìí máa gbé ẹ ló máa consume ẹgbẹ̀yìn ni. Òfin pé mi fọ́ ni. So you think I'm scared of anybody on this black app? Ó ní sóríire, tẹ́lẹ̀ mo sọ fún ẹ, ó ní sóríire. Nǹkan tẹ́tẹ́ ṣe yẹn, tẹ́ ẹ̀ bá ti ṣe sí, ṣé ti wá bọ́ọ̀sì bọ́ọ̀bù yìí, ẹ sọ police station yẹn, I work there myself. Me myself, Sami Jojo, ẹ sọ police station tẹ́ ti sọ orúkọ sí, I will go there tomorrow. I will do a video, I will go to that police station tomorrow. Ẹ sọ any police station in Lagos, in Nigeria, tẹ́ bá ti lọ report me, I will work there myself tomorrow. Ẹ̀rù bẹ́ẹ̀ mi jẹ́ àwọn kan tó máa sọ pé wọ́n fẹ́ gbé tọ́ni pé kọ́ dáwọ́ lọ́ọ̀yà fún ni. Are you mad? Àbúrò ní burúkú ni ẹ́ ni. You think say I dey justice, I dey èmi fọ́ the lawyer wey una dey talk? Ṣé mo ní confrontation pẹ̀lú lawyer yìí ni? We meet lawyer one on one. I had a confrontation with him. Do you think I fear anybody? You dey mad. Ọ̀ ní sórí ilé tẹ́lẹ̀ bá ti gbé mi kò tẹ́ ṣe ibi tó dé báyìí sí i náà. Mo lọ rògbò dé. Ẹ máa ń sọ ẹ Sami Jojo ẹ kọ́ fún ẹ evidence. Evidence kill you, kill your family, kill you. Tẹ́ ẹ bá tó o bá ti gbé mi tẹ́mi, this message is for you. I am not capping here. You should know that I am not capping. Ìgbà tí mo lọ fọ́ ọ̀tún balẹ̀ ni, you should know I no dey cap. I will do what I want to do. Tó o bá ti lè sọ police station tẹ́tẹ́ kí n tẹ̀sẹ̀ ara mi rìn lọ, I will go myself. Me, I'm not Sam Sodium. Me, I will go myself. Màá dẹ̀ lọ, màá dẹ̀ bọ́ta. But tẹ́ ẹ bá ti competition yẹn, tẹ́mi ò ní sóríire. Èmi sọ fún ẹni tẹ́mi tọ́pẹ́ Badmus, ogun gbé ẹ lọ, ogun gbé ẹ dì, ogun ṣe ẹ léṣe, ogun ba yí ẹ jẹ́. Tó o bá ti ṣe, ò ní sóríire. Canada tó wà yẹn, o máa fi pàtàn ní one day ló máa fi Canada ṣe. Àyàfi tó bá gbé mi nìkan ló kù. Àyàfi tó bá ti lọ competition yẹn tẹ́ ẹ, I will give you my address. Bó jẹ́ Abẹ́òkúta ni, I stay in Abẹ́òkúta, everybody knows. I will give you my own address, màá text ẹ̀ sí ẹ. I will give you my address in Lagos lójoojú, màá fún ẹ ní phone number. Ṣó lórí burúkú ni ẹni tó bí pé mi ń fọ́ ni? Àbọ̀jẹ̀ ní yín ni, èmi lẹ́fẹ́ silence. You must be joking. Èmi jọ Sam Sodium ni, àbó lórí burúkú ni ẹ. Èmi jọ Sam Sodium ni. Tó o bá ti gbé mi sẹ́mi, tó o bá ti gbé mi níbi tí mo bá dé yìí, tó o bá ti gbé mi sẹ́mi, o ò ní ṣoríire. I don't like when people say things and they don't do it. Ó máa ń dùn mí téèyàn bá kọ̀ dùnú lásán tó o bá ṣe kankan. I want you to take action. This is not the first time you keep saying it. Mo lè má sọ tó bá ní kékeré dáwó lórí platform yìí pẹ̀lú ìgbésẹ̀ àmì gbígbé competition, wọ́n fẹ́ fowó ni, wọ́n fẹ́ fi jẹun ni.
No, wọ́n ti fẹ́ dáwọ́, àwọn náà ti ń dáwọ́ ń sìn, àwọn náà ti ń dáwọ́.
Ẹ wọ́n wá dáhùn.
Wọn ò ní dáwọ́ ní dáa.
But tẹ bá wá dá owó yẹn, tẹ bá wá dá owó yẹn, tẹ́ ẹ bá ti gbé mi, ẹ ní sóríire o. Ìwọ tó bá bá wọn dánú owó yẹn, owó yẹn máa fi gbo àìsàn ni. Àyàfi tẹ bá gbé mi nìkan ló kù. Tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ ládírẹ́sì, ẹ kọ̀kọ́ lẹ́tà yẹn, ẹ forúkọ mi sí, ẹ fi station tó wà bẹ́ẹ̀ sí. I will walk in there myself. But on that day, màá tan live fún yín. I will come on this platform, I will go on for you, I will show video. Yeah, you go live.
Ó máa go live.
I will walk in there. I will walk in there. I will walk in there. Are you kidding me? Me that I can go and ask AIG what is going on, that my team will tell me, that our team will say, "Oh, let's go to the AIG. Let's go to the commissioner of police. Let's go and ask questions."
Ilẹ̀ máa wá fi petition fi dẹ́rù bà. Are you stupid? You dey Canada, you dey run. Because I dey come back, dey.
Lọ́yà proof from Ìkẹjà branch, ṣẹ́jọ́ wọn wá ní tù ní nàá ẹjọ́ ṣé ẹjọ́ àwọn tí tó ń jẹ́ kí èèyàn àwọn tó mọ bó ṣe handle case, wọ́n wá ní bàbá wọ́n ní Wùmí sùn bàbá.
Ẹ wà lórí platform yín náà, ẹ wà lórí platform yín. Supreme, hold on.
What nonsense.
Supreme, I'm not capping at all. Tẹ bá ya wèrè, tẹ bá lọ ya wèrè, ẹ lẹ́yìn ọ̀kan wá lórí platform yìí kó fún wa láàdírẹ́sì kí n lọ pàdé ẹ̀. Ní ẹni ọkọ lórí platform yìí ti sọ location ká pàdé one on one, kájọ wá lọ police station yẹn. Àbólú ẹ̀ tèmi, táni wọ́n mọ̀? Ológo TikTok, lẹ́yìn TikTok bá ló mọ̀.
Kan kò ní.
Lẹ́yìn TikTok yẹn kí ló lè
Eléyìí tó ń ṣe òun kọ́ ló ṣe kínní ni.
Òun béèrè which connection you get?
Nonsense.
Àbọ̀dẹ̀ níyìn ni. Ẹ wà bẹ̀ láti jọ ìpẹ́sí kọ̀ọ̀kan yẹn ẹ̀rí kan for 2 years. Ẹ wá rí Sam Sodium tó lọ fẹnu wú gate yẹn. If not for that one tó àwọn tó kọ̀ mislead bọ̀bọ̀ yẹn. Ẹ wá fi Sam Sodium ẹ fi cascot ẹ ní petition bàbá Wunmi ti petition bàbá Mohbad ẹ ń celebrate. Next person tẹ fẹ́ gbé èmi, nobody can silence me. And we are working on the banger ẹ̀yin kẹ̀. So we no go get justice, we go get justice. Ṣé olórí burúkú ni ẹni tèmi àti gbọ́ àtàwọn tó wà lórí pátọ̀ mẹ́rin ní sóríire. Èyí tó bá tó ọkùnrin, tó bá jẹ́ ọkùnrin, tó bá tó ọkùnrin, tó bá tó gbangba sùn lọ́yẹ́, give me location if I no go come to your location.
Kí dáwà gbé location sílẹ̀, location sílẹ̀, wọ́n ká pàdé níbi kan.
Àbí kò fẹ́ dá fún dáwà ni. Dáwà tí sẹ́nà àbáyé say you dey speak dey speak English.
Supreme And Sam Jojo, nǹkan tí Wùmí ò rántí ni pé òun ti ṣe interview, ó ti sọ fún wọn pé Sam Larry ló ń fún bàbá òun lówó. Wùmí, wọ́n kàn tó ẹ kó petition bàbá ni, o ò lè win. Wọ́n fẹ́ fi tù ẹ́ nínú
Ẹ wá kọ petition.
I'm not even gonna talk about the sue of Baba because Baba mo ti sọ fún pé where is Muyiwa? Ìgbà tẹ́mi competition tí mo ní bá ṣe máa ṣe èrè bá ṣe máa rí èrè ẹ̀ á ṣe ká dọ̀rẹ́ kò ní dá fún ọmọ ìwọ lórúkọ Ọ̀túnba tó gbé ọwọ́ wọlé yẹn, ayé ẹ̀ ò ní tòrò. Bó ṣe gbé ọwọ́ ìwọlé yẹn wọ́n Ọ̀túnba yẹn, ayé ẹ̀ ò ní tòrò.
Ẹni ò ní sórí tó bá
Bí Ọ̀túnba yìí ó yẹ ká lọ gbé bọ̀, wọ́n ti bá gbogbo bí wọ́n ti ń ṣe ní Yaba yẹn.
Ẹbí yẹn lẹ elégbò lẹ́nu ìyẹn ọ̀tá
No, kì í ṣe Ọ̀túnba elégbò lẹ́sẹ̀, kì í ṣe awópeku, Ọ̀túnba elédè yìí olóhùn Eléyìí yà.
tó wà Canada yẹn. Sì nìyẹn ni. Sọ́dẹ̀ nìyí ni, sọ́dẹ̀ nìyí ni. Ah, are you guys stupid? Ah, tẹ́mi tẹ́ bá ti gbé mi ẹ̀ ní sóríire o, mo sọ tìbínú tìbínú ni o. Tẹ́ bá ti gbé mi, o ò ní sí oríire. Tó o bá ti gbé mi nínú week yìí, mi nǹkan tí mo kọ̀ fẹ́, please, because I will be coming online.
Àbí wàá lọ sẹ́kọ̀ọ́, àbí wàá tiẹ̀ lọ sí CP fúnra rẹ̀ kó lọ béèrè pé ṣọ́n ti competition against ẹ̀ ká tún lọ.
Bóyá kí n lọ, bóyá kí n lọ, bóyá kí n lọ, bóyá kí n lọ.
Kó lọ kó wé kó ti lọ béèrè pé
I will go there tomorrow. Ṣé petition wà lẹ̀ kò ní dá fún ẹ tẹ́mi àti dé alágbọ́n àti dé ìjọ tù last week àbẹ̀wò burúkú ni ẹni. Do you think ṣé kò fẹ́ bá mi yẹ ẹ́ níbi tó wà ní tẹ́mi?
Ó kàn mú Ó ń bùgà ni, ó ń bùgà fáwọn àṣànà tó wà lórí àwọn olóṣèlú.
Ṣé kò fẹ́ bá mi yẹ ẹ́ ni? Supreme, mi ò fẹ́ bùgà. Tọ́tọ̀ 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 no working. Ṣé kò fẹ́ yẹ ẹ́ ní tẹ́mi? Tó o bá ti gbé mi ní ìbí mi, tó o bá ti gbé mi torí Canada tó wà yẹn, ó máa fi pàkan ni. The only thing tó lè save ẹ nínú èpè tí mò ń ṣiṣẹ́ fún ẹ yìí ni pé kẹ́kọ̀ọ́ kíkọ̀ rọra rí lẹ́tà yẹn kiri police station yẹn, ó ti tán, àá padà wá gbàdúrà fún ẹ.
That are calling me on this other phone, mi ò lè gbé, mi ò lè gbé. Ẹ̀ ń pè mí, fóònù yẹn ó ṣe kò ṣeé gbé.
Wèrè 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 nǹkan wá sórí TikTok, ó sọ pé ẹ Sami Jojo, this is not the first time you are saying it. You think say I go dey fall, I go dey kò ní dá fún ẹ fẹ́mi, ó ní sóríire.
Àṣẹ.
Record ẹ kò lọ fún ọlọ́pàá pé mo ṣépè fún ẹ. Record ẹ kò lọ fún ọlọ́pàá pé mo ṣépè fún ẹ. Ayé ẹ máa bàjẹ́ ni. You are mad.
Ayé ọ̀rẹ́ mi ti bàjẹ́ náà, tó yẹ kó pè fún touchdown tó ń ṣàkóso káàkiri. Forget.
Ọkùnrin ní screen recording, ọkùnrin ní mo fi kọ́ lẹ̀ lèmi ni àwọn ọmọ akínlẹ̀ ní ilé òṣojú àbí kò fẹ́ bá mi yẹ níbi wà ní. Tàbí tó fi ẹ̀ bá wa jẹ́ kìsìrì.
Àwọn tó ń sọ̀rọ̀ tí wọ́n lè ṣe.
Lọ́yà ń gan àjọ máa wojú ara wa àti mo ti wojú lọ́yà yìí, màá tún wojú ẹ̀ lẹ́ẹ̀kejì.
I'm a full citizen of this country. Are you mad? Are you mad?
Ask her, baby. Ask her, baby.
No.
Ask her, baby.
Hey, níbi tá a bá gba dé Nàìjíríà yìí sí, àmọ́ máa bẹ̀rù gbà Sami Jojo wọn fẹ́ gbé ẹ o. My wife is even supporting me that wo you must speak. Má jẹ́ kéèyàn kọ́kọ́. Ah ah, I've got a family that back whatever I do. Kò ní dá fún ẹ tẹ́mi, na God go punish you. They go pick Sami Jojo, they go pick Sami Jojo. Ẹ kí ni mi gbé láti jọ yìí?
Ṣé àìmọ́ Bankole and Smith wọlé nígbà tí bí tí case yìí
Tẹ́mi mo pa èmi mo pa Mohbad.
Ẹ ṣàmà mi mọ o, ṣùgbọ́n nígbà wọn ò fẹ́ Bankole and shit, àwọn wọn náà tuntun sack shit, wọn ń sin wọn ti sack Sami shit. Mo dúpẹ́ pé Sami shit ni mo pè from day one to the last day. Ṣebí mo sọ fún wọn gbà yẹn, mo sọ fún wọn.
Let me you see, ẹ jẹ́ n burst bubble yìí, ẹ jẹ́ n burst bubble yìí. The last time I went to Alagbo, Ẹ jẹ́ because the last time I went to Alagbo, you know what one of the officers ó ní please.
Ó ti tó. Má bù Sami shit lọ nígbà yìí, má máa fún àwọn tẹ́mi lọ́rọ̀ sọ.
Irọ́ irọ́, ẹ gbọ́dọ̀ tó sọ ni, ó ní, "Please, I have been seeing you. Are you a policeman?" Ó ní, "Don't worry about that. Don't worry. Don't
Oh yeah, you told me, you told me. Ó dẹ̀ pé you told me, yeah.
Yeah. Ó ní, "Are you a policeman?" Ah, mo ní, "Don't worry, don't worry." Èmi ní kí lorúkọ ẹ ní ẹ Pàǹtí. Mohammed máa sọ pé, "I'm sure you are doing your PhD in this place." Ní wèrè tẹ́mi kan kò tẹ́mi kò ní yẹ, kò ní yẹ tó o bá ti gbé mi.
Woman, obìnrin, woman being.
Ṣé mo rógo tẹ́mi o, tó o bá ti gbé mi, tẹ́mi kò ní bá mi yẹ, wàláì tàláì kò ní bá mi yẹ. Níbi tó bá wà, kò ní yẹ, kò ní yẹ, kò ní yẹ until tó bá fọlọ́pàá yẹn tó bá rí petition yẹn. I will give you my name, I will give you my address, I will give you the phone number you need on this matter wey we dey, you dey
Èyí tó send mi ní screen record ó ní MFM sọ pé ẹ òun ò fẹ́ analyse kíni Tonto Dikeh yẹn, torí tóun bá analyse kíni Tonto Dikeh, wọ́n máa ní pé ẹ òun ń support òun ń ṣe kíní kan, so she doesn't want to talk. Look on pé look at these people. You cannot be true. Just analyse. Kò fẹ́ analyse ẹ̀ house implicating nǹkan táwọn àtúnṣe máa play ẹ̀ again, mo sì máa replay ẹ̀. Mo ń dúró kó sọ̀rọ̀ tán ni o.
Inú wọn wèrè ṣe wọ́n ni wèrè ṣe tẹ́lẹ̀.
Ṣé ti sọ̀rọ̀ Ó ti vàná tán.
Mi ní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run.
Sam Jojo, Sam Jojo, jẹ́ kó try ẹ̀. Wọ́n rò pé ìtàn ṣe fún Sam Sodium yàtọ̀ sí Sam Jojo. Kó try ẹ̀. Ẹ lọ gbé Sam Jojo, ẹ try ẹ̀. Ǹjẹ́ ìtọ́ kọ̀ ní bàjẹ́ wá sórí platform yìí tó ń jambla ẹnu? Another one is loading for
Báyìí ẹ, ṣé kò ní bàjẹ́? Ìyẹn ò tiẹ̀ lè.
Another one is loading for kò ní bàjẹ́, kò ní bàjẹ́. Gbogbo ibi tó ń lọ ló ń tẹ̀lé ẹ lọ o, paparazzi follow you. Gbogbo bó ṣe ń jambla ẹnu, wọ́n ń recording ẹ̀. Another one is loading for you. Eléyìí wà ní ṣe Lagos, àjọ máa dábùjá ni, àjọ máa dábùjá, máa jambla ẹnu lọ. Sam Jojo, jẹ́ kó try ẹ̀. Eléyìí yàtọ̀ sí Sam
Àní ẹ ẹ ẹ mo ní láìsàn tó o bá ti try, tó o bá ti try, wọn à ní sóríire.
Àwọn méjì bẹ̀rẹ̀ láti sá.
Sam Larry.
Tó o bá ti bẹ̀, tó o bá ti ṣe tẹ́mì, tó o bá ti try ẹ̀, ò ní ṣoríire, ò ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbà. Tó ẹ̀ bá ti kọ petition yẹn àbí tẹ kọ lẹ́tà yẹn, ẹ̀ ní rí bá ti ṣe.
Supreme Ló lórí ọ̀rọ̀ ẹ̀. Supreme, I don tell you long time ago, when you want to pay me, I will, mo sọ fún yín, I will support you.
Ẹ ṣe bí tí bí bá kọrin, èèyàn máa kọ́kọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan ni.
Wọ́n kọ send fídíò yẹn sí mi ni mo kàn ń wò pé àà, mo kàn bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn ni pé àà, ege ẹ̀ẹ́dẹ̀ṣ alákọ̀ọ́kọ́ èmi bí ẹ kó tiẹ̀ wù mí títí ẹ̀ lọ weekend kan kí lọ kẹ́kẹ́ tí mọ́bì kan fún weekend kẹ́kẹ́ tíra rẹ̀ ẹ́ kò ní dá fún ẹ tó mi, kò ní dá fún ẹ tó o bá ti ṣe, o ò ní òwò, o ò ní ṣoríire. Àyàfi tó bá ti gbé mi nìkan ló kù, because èmi gan fẹ́ kẹ́ gbé mi gan báyìí sí kò yé yín. Kẹ́kẹ́ kí gbogbo ẹ̀kẹ́ kúkú dàrú. Olórí burúkú, ẹ̀kọ́ máa lórí platform kan máa ju ni ẹ̀kọ́ ń support nonsense, ẹ̀kọ́ ń support nonsense. Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi nǹkan tó ṣe Mohbad náà. Àbọ̀ olórí burúkú ni gbogbo yín ni. Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ náà.
A máa débẹ̀, fídíò ẹ̀ máa gbé wa débẹ̀. Ṣùgbọ́n wà
Gbé wa débẹ̀ ni, á gbé wa débẹ̀. Àá, ẹ̀yin wèrè pé wọ́n á sọ pé kíní kan kíní kan kíní kan. Fẹ́mi ò ní sóríire o. Tó o bá ti gbé mi, ò ní sóríire, ò ní sóríire. Ọ̀tún bá gbogbo ẹ̀yin tó wà lórí platform yẹn pátápátá, ṣọ́bí mi làbí kí lórúkọ wọn yẹn, ọlọ́yàn àgbálùmọ̀ tàbí tí wà bẹ́ẹ̀ náà, gbogbo yín ẹ dá owó kẹgbẹ́ mi.
Tẹ́ ẹ̀ bá ti ṣe, ẹ̀ ní
Wọ́n ti ní kọ́ máa inbox, wọ́n ní kọ́ máa gbé account number síta o, kọ́ máa ṣe ń bí o. Inbox, inbox, inbox ní o. Àwọn náà ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní dáwọ́ inbox, inbox ní o. Inbox
Supreme, Supreme, èmi fún ara mi kọ́ tó mi kọ̀ fẹ́ kọ́ ṣe ń sìn kọ́kọ́ sọ police station tó lọ submit ẹ̀ sí, màá lọ síbẹ̀ fún ara mi lọ́la.
Kò tiẹ̀ nídìí Wàá lọ fún wàá lọ béèrè, wàá lọ ask around.
Tó bá lè nìyẹn lé ní. I will go there. Ẹ jọ̀ọ́, orúkọ mi ní Sami, this is my name.
Màá sọ fún accountant kó fún ẹ lówó, wàá lọ ask around.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọ́n ní wọ́n, my name is kìnìkan kìnìkan, ẹ jọ̀ọ́ sílẹ̀ Ọlọ́run, ṣé kò wọn àti morúkọ mi débi báyìí? Mo lè fẹ́ lò náà, mo lè jáde náà ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run tẹ́mi bọ̀ tó o bá ti ṣe ò ní torí.
Àbújá yìí ló máa dùn jù. Àbújá yìí ló máa dùn jù.
So
And I am also telling you with reassurance that Wunmi has been petitioned to Abuja. Mo tún sọ ni.
Ah. Gbogbo tẹ ṣe ń pè, gbogbo nǹkan tẹ̀ ń ṣe, tẹ lọ ń send message pé kọ́ má bá wa ṣe, gbogbo ẹ̀ là ń gbọ̀n náà, wọ́n fún wa ní report náà, ṣọ́ọ̀dẹ̀ nìyí ni àwọn tẹ lọ ń lò ẹ. Don't let don't what you are doing behind closed door, everything I'm listening to, gbogbo ẹ̀ lọ ń sọ fún mi. Ẹ̀yin wèrè, ẹ lọ ṣe ń tàbí pẹ̀lú àdúrà, ẹ lọ fún àyè tàbí pẹ̀lú àdúrà, ẹ bẹ̀rẹ̀ sí ní di bẹ̀rẹ̀ sí ní parọ́. What you do, whatever tẹ bá ṣe ń fún àwọn ẹ̀ báyìí, àwa ń mọ̀.
To benefit from the death of Mohbad. Ó pè àdúrà kí ẹ̀gbọ́n ẹ̀ má sí láyé ju kẹ́gbọ́n ẹ̀ wà láyé lọ. Ó máa benefit tí ẹ̀gbọ́n ẹ̀ bá sí láyé ju kẹ́gbọ́n ẹ̀ wà láyé lọ. Ìyẹn ló wá sọ fún ẹ̀yin pé n tó ṣẹlẹ̀ rèé.
Supreme, àní wọ́n bí àdúrà ní nǹkan tó nǹkan fẹ́ kọ́ bóun sí Mohbad kóun lè move on.
Wọ́n sọ
Tó bá ti bí òun kàn fẹ́ kọ́ sí Mohbad.
Wọ́n pè lórí Wọ́n pè lórí tí live show wọn.
Òun kàn fẹ́ kọ́ sí Mohbad.
Kí ló ní kí ni who is he? Ayé ló ṣiṣẹ́ pé ìgbà tí wọ́n fẹ́ pa bàbá ẹ̀.
Gbogbo interview tó lọ fún wọ́n máa ní kí ló fẹ́.
Ìgbà tí wọ́n fẹ́ pa bàbá ẹ̀. Wọ́n fẹ́ pa bàbá ẹ̀, tó fẹ́ pa bàbá Mohbad.
Òun fẹ́ kọ́kọ́ sí Mohbad kóun lè move on. Òun fẹ́ kọ́ sí Mohbad kóun lè move on.
Ìgbà tó fẹ́ pa bàbá Mohbad, ìgbà tó fẹ́ pa bàbá Mohbad ní life and direct ìyẹn làdúrà ò ṣe sọ̀rọ̀ kan tó bẹ̀ kán bá ti pa bàbá yẹn ń sìn, àwọn méjì tó wà above him gone nìyẹn. Ìyẹn ni kò ṣe sọ̀rọ̀ torí tó bá tàdúrà bá mọ̀ pé nurse killed his brother when they wanted to kill his father, pé you buried Mohbad alive, you buried Mohbad alive, he could have come out to tell them, no, bàbá yẹn dó mi ò like ẹ o, but kò sí Mohbad alive, Mohbad ti kú. He didn't say anything. He did not say anything. He allowed people to drag his father and to rubbish the man, bring him to the mud, almost lynched that man.
Ah, ah. Ẹ̀yin wèrè kan, ẹ wá jókòó síbi kan, ẹ̀ ń sọ pé kinní kan kinní kan kinní kan, ẹ̀ Wùmí petition bàbá Mohbad, ẹ̀ ń sọ, ẹ̀ ń dunnú. Supreme.
No petition kan, wọ́n ló sùn bàbá Mohbad ni o, kì í ṣe petition, wọ́n ló Lọ́sùn ni wọ́n Fẹ́ lórí kíní mi.
Bàbá Mohbad. Bàbá Mohbad, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín. Bàbá dé level bàbá Mohbad.
Múyìwá ó yẹ kí Múyìwá lọ answer sí lawsuit yẹn. Gbà tèmi ṣe fún yín, Múyìwá ló ń ṣe àǹtí ilé ẹjọ́ dé kádọ̀ rẹ̀, our wife, kí Múyìwá wá sọ iye tó gbà lọ́wọ́ àwọn Wùnmí.
Ṣẹ́rí, tábà dé part bàbá Mohbad ni, wàláì, you will see that all of us will be forced to come under one umbrella to fight for justice. Ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀. Let him get to that baba.
When is To start dragging now? Ṣebí ìsìn ló yẹ kó drag tá à ń sọ ń gbà yẹn, bẹ́ẹ̀ ṣe máa ṣe èrè, bẹ́ẹ̀ ṣe máa ṣe ẹ máa tó lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ legally. No, wọ́n máa drag, wọ́n máa drag, drag this, drag that. Ṣé kí ni dragging wá win fún yín báyìí ní ìsìn?
Ẹ wá ń sọ ẹ Sami Jojo ẹ kọ́ fún yín evidence, evidence, evidence kill you there. Fẹ́mi ọmọ ogun bá wù ú, ọmọ ogun, ogun kúnlé, ogun gbé ẹ lọ, ogun gbé ẹ dì. Ah, ewo you go, no worry, ṣebi na Canada you dey, ṣebi na Nigeria you dey, no worry now.
Kì í fẹ́ àwọn bíi Ifá, ogun, ogun, mi ì fẹ́ wọn ní sàkání mi.
Ogun tẹ.
Ó ti darapọ̀ mọ́ra wọn, ogun báwo báwo ni. Ogun báwo.
Ogun bá wo kọ́kọ́ o, ogun ló kúnlé ẹ, ogun kúnlé, ogun yẹn ló máa gbé ẹ lọ. Ẹ máa gbé Sami Jojo, ọ máa ṣe kinní kan kinní kan kinní kan níbi tá a dẹ. Ah, sẹ́mi olórí burúkú ni ẹ o, wà láìsàlà, olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ. Mi nǹkan fẹ́ débi ọ̀dọ́ ọkọ ẹ ni, because ọkọ ẹ kọ́ ló sọ̀rọ̀. Mi ìfẹ́ débi ọ̀dọ́ ọkọ ẹ ni, tó ló sì ní ẹ ni, tó ń bá mi ṣe ẹ ni, àbó lórí burúkú ni ẹ, tó ń bá mi ṣe ẹ ni. Ẹ dẹ̀ máa dọ́nu, ẹ dẹ̀ máa dọ́nu olóṣì.
Sami Jojo, ẹ tẹ́ ẹ bá ti gbé mi, ẹ̀ ní sóríire, tẹ́mi ò ní sóríire, gbogbo yín lórí platform ẹ̀ ní sóríire. Màá fún yín ládírẹ́sì, màá fún yín phone number, màá sọ àti ibi ó jẹ́ Èkó lẹ fẹ́ lò. Tẹ́ bá ní àdírẹ́sì Èkó, màá fún yín. Tẹ́ bá ní di family house mi nínú Èkó yẹn náà, màá fún yín. Tẹ́ bá ní di personal home address mi gangan where I dey for Ogun State, I go give you. But tẹ́ ẹ bá ti wá ṣe, ẹ ní sóríire. Supreme, ẹ ká máa gbọ́ VDM yẹn lọ jèrè àwọn ilé ìkẹ́ ẹ̀.
Okay, let's play the VDM again. If anybody wants to contribute,
Let's listen to that. Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe, Supreme, you know what to do. That part of you are not interested in that autopsy yẹn gan. Let us repeat it very well. Kó ká pick point nínú ẹ̀.
Supreme.
Let's analyse that part of.
Faboni ló máa cut tiẹ̀, ló máa cut tiẹ̀.
Supreme. Good afternoon, ma. Sam Jojo.
Mami lẹ ṣe o.
Mo wà pamọ́ yìí mi tó ṣe o. Supreme, Sam Jojo, I've said it before now. Ibi autopsy yẹn, wọn lè rí kankan bẹ́ẹ̀ náà. Èyí mo sọ fún yín pé wọ́n lẹ́ni tó lọ ń jẹ chemical sí. Mo sọ fún yín náà. From beginning, case yẹn lọ́ti lẹ́ni tó lọ ń da chemical sí Mohbad tí wọ́n fi lè rí autopsy.
Tán sanwó fún ní kí.
Tó sanwó fún, you know na mummy na, you know na, tó sanwó fún tó lọ Tó lọ ń dáwó sí.
You said it. Àbá, you said it. You kept saying it and kept saying it.
And after that one, I say it about the lawyer sef. Say lawyer yẹn ní ọ̀rẹ́ nínú, ó ní family nínú àwọn tó ṣe tó fẹ́ kí Mohbad ní justice. Ṣé òun kọ́ ni VDM ká lé ní? Èèyàn kan wà ní wọn tó yẹ pé ó next lawyer, everything náà ló ń gbé fún lawyer pé kọ́tà wọn fẹ́ kó ṣe lé judge kọ́tà wọn fẹ́ kó ṣe lélẹ̀, and he do that. Mo sọ gbogbo ẹ̀ fún Sam Jojo, mo dẹ̀ sọ fún yín náà.
Nínú san shit yẹn, nǹkan tí ó sọ, tí ẹni tó jọ wà nínú mọ́tò, tí ẹni tó jọ wà nínú mọ́tò sọ fún wa, mo sọ fún wọn pé san shit ò ní ṣe nǹkan kan. They don't want Bankole, ẹjọ́ nítorí Ọlọ́run, vengeance dà. They don't want Bankole and shit. They don't want Bankole and shit. Yọkọlú yọkọlú kò wá tán bí ní ìkọ̀fẹ́ fi yín ṣe yẹ̀yẹ́ nítorí pé kí má bàa fún àwọn wèrè tí bí ní weapon ni.
Supreme, Supreme, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
What Baba Mohbad need now? Kí ló Baba Mohbad fẹ́ báyìí now? I've told my brother, kí ló Baba Mohbad fẹ́ báyìí? Kí ló need báyìí?
Sọlá, báwo ni? Sọlá, báwo ni? Ìgbà tá a bẹ̀rẹ̀ coroner yẹn, ṣe mọ̀ pé George yẹn sọ, "Ẹ má pè mí o, ẹ má pè mí o, tẹ bá pè mí, màá expose yín." Gbọ́ pé wọn.
Èmi lẹ ń sọ fún mi.
I spoke about ₦20 million. Mo sọ ₦20 million yẹn fẹ́ gbọ̀n, òun ló jáde nínú ọ̀rọ̀ VDM yẹn. Ipò lọ fún àwọn kan ₦20 million. Ṣé bóun ló jáde yẹn? I say it, mo náà lọ fún àwọn kan ₦20 million, bóun ló jáde yẹn. Òun ló jáde lẹ́nu yìí náà.
So you said it. You said it. Èmi ò believe pé Naija ti tó stage yẹn ni, but you did say it. You said it.
Àwọn pé báwọn kan ṣe ń sọ làwọn kan ṣe ń gbọ́ ni. Bílé ayé ṣe rí nìyẹn náà. Nǹkan tó kọjú sẹ́lòmíì, ó kẹ̀yìn sẹ́lòmíì. Bílé ayé ṣe rí nìyẹn náà. Àwọn olóṣì, olè, olófò, gbogbo wọn náà àtàwọn blogger.
Light on, ṣé oye tẹ ná nínú justice for Mohbad la fẹ́ sọ ni?
Ẹni tó sọ wípé they must bury Mohbad, ṣe tí máa gbọ́, tó sọ pé they must bury Mohbad now, ó ní part tó kó nínú ayé Mohbad lẹ́yìn tẹ́lẹ̀ kó di pé Mohbad kú, tó yẹ ló ṣe fún wọn lọ́dà pọ́ gbọ́dọ̀ sí mi ló send 2 million. Ṣé bó wà ní group? Gbogbo ẹ̀ mo sọ, ó wà ní group.
Sọlá, ó tiẹ̀ mọ̀ kan. Supreme, ẹ play, ẹ ká gbọ́ kí ni.
Àní yẹn ni wọ́n ṣe sáré lọ ra, wọ́n ṣe sáré. Tó sí iná ṣe sáré lọ ṣe gbogbo ẹ̀jẹ̀ àgbọ̀ wọ́n ṣe fídíò ẹ̀ máa dé bẹ̀, ó máa dé bẹ̀.
Ó máa dé bẹ́ẹ̀, ó máa rí fídíò lẹ́nu, ó máa
We need to call out Naira Marley. Naira Marley, enough is enough. Your quietness is annoying me. Enough is enough.
It's still going to come out today. Come out.
Gbàgbé pé, oh, you loved Mohbad. You are still trying to honor his legacy. Forget. An eye for an eye ni. Because mo ti sọ fún wọn láàárọ̀ yìí. Mo ti sọ fún wọn.
Supreme, ẹ jẹ́ ká play kínní yẹn, àwa sọ̀rọ̀ nípa autopsy tí wọ́n sẹ́yìn.
I really, really wanted justice for Mohbad, especially our women, our mothers, our aunties.
Okay, jẹ́ ká explain nǹkan tí mo ń play. I'm playing VDM.
And I want us to concentrate very well today. Please, if you want to interject, just let me know so I can pause it so that there will be flow. I think it's about 4 minutes. I don't know, it's about 4 minutes audio or video, and where they were planning pé àwọn ti ṣe gbogbo nǹkan sára ara body Mohbad, they will not see anything. Ìyá Mohbad náà sọ, ìyá Mohbad náà ní kán ṣe autopsy yẹn ní ẹ̀mẹ́wàá, wọn ò ní rí nǹkan kan. Kán ṣe autopsy ní ẹ̀mẹ́wàá, wọn ò ní rí nǹkan kan.
Ó sọ bẹ́ẹ̀ o, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Supreme Iron Lady. I'm sorry to say, where do we public come in? Because àwọn tó ṣe kínní, they are public too. Tó take care àti Ìyábọ̀ àti everybody. Ibo làwa public ti lè gbà wọlé káwá wẹni tó fẹ́ win ní case láàrin àwọn àtàwọn Ìyábọ̀? We need to get something done. A ní láti fi Ìyábọ̀ àti Dondo Kíkẹ́ Díkẹ́, whatever, àwọn tó wà mẹ́. We need to show them that nobody can mess with the system. They are not above the law. This is what we public needs to do now.
Let me tell you something tí mo gbọ́. Let me tell you something tí mo gbọ́, allegedly leléyìí o, but it's almost certain because I heard it from a reliable source. Ìyábọ̀ Òjó ló fẹ́ run pẹ̀lú Ṣèyí Tinubu as the running mate for governor of Lagos State. Mo gbọ́ ní o, mo gbọ́ ní èmi ò láṣìírí mi mọ̀ bóyá ní sọ bóyá náà ní má sọ, mo ti gbàgbé. But mo gbọ́, so I don't know. You all are in, ẹ̀yin tẹ́ ń gbé Nàìjíríà, you are in for ẹ̀ kí ló tún
Àwa náà ti gbọ́ wọn ẹ̀.
Ẹ fi yẹn, ẹ jẹ́ ká analyse kínní yìí, ká wá dúró lórí nǹkan tí
Gbọ́, àwa náà
Tó bá tẹ̀ fẹ́ kí Ìyábọ̀ Òjó tó fẹ́ run fún vice governor.
PSM sọ. Supreme, ẹni sùúrù ṣe ó fẹ́ run tó ti run ni.
Supreme, wọn ní mo mọ́ go and believe
Ó lè ṣẹlẹ̀.
Run ni.
But
Ẹ jẹ́ kí ìjọba bẹ̀rẹ̀ sí call out ẹ̀, maybe.
They will drop her níbi tá a dé yìí.
Ó lè ṣẹlẹ̀, Ìyábọ̀ ní
Supreme,
Mo gbọ́ ní o, wọ́n ti ṣe meeting kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́ meeting kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́ meeting lábẹ́lẹ̀ o, mo gbọ́ ní o.
The more reason we should go for her and petition her non-stop. The more reason we should go for her and like my other sister right said, what are we supposed to do?
Supreme, we need everybody's help.
The more reason we should go for her.
How can we get them petition? Gbogbo wọn, we Nigeria need to stand up and we are ready to contribute. Aláti fi wọn pé we the people, we are more than them. Àwọn ìka burúkú. Ọmọ náà. Ìyábọ̀ ò ní jèrè ọmọ ẹ̀ náà.
Ẹ jẹ́ a gbọ́ o. Ó ga.
All right, so this part of group chats that I
Yeah.
want to post now, a lot of people will be disappointed, especially those people that really, really wanted justice for Mohbad, especially our women, our mothers, our aunties. A lot of them will really be disappointed with this part. I was disappointed too, and it was sad. Anyways, on the 4th of October, by this time they've remanded Sam Larry and Naira Marley. So one of the persons in the group, apparently, her auntie is friend to the magistrate that gave the order for their remand. So as you can see here, the person came back and delivered the message that from my auntie, the magistrate is her friend. So she said she has remanded Sam Larry and Naira Marley for 21 days. So this on the 4th of October. Now, I will skip to 13th. The reason why we skipped is because this particular other side from 4th, they were discussing about me. You understand? And this thing is not about me. And to be honest, I actually want to skip Iyabo Ojo's part for a reason. So let's go to like the Mohbad part, the important part, like the Mohbad part. Now, on the 13th of October, Tonto Dikeh posted something on the group. She said, "I just got an intel from DSS. After 2 weeks, Sam Larry and Naira will be released on bail. We can't allow that. I need everyone on the line to discuss this and our next line of action. Our goal is not autopsy. Like I always say, autopsy no go show anything aside implicating the nurse. Our goal is to see that Naira and Larry get justice they deserve." Listen to this part.
Did you guys hear that? Our goal is not autopsy. Our goal, they are looking for justice for Mohbad. Their goal has nothing to do with autopsy. Their own goal, oh, their own goal. Iyabo Ojo, Tonto Dikeh, and everybody in that group. K Solo and the rest of them, the Kinikon, Kinikon, gbogbo tí tó wà nínú group yẹn, their own goal is not autopsy. While we were here screaming, we want autopsy, Baba go and do autopsy.
Biodun Lawal is among you.
Ṣé Biodun Lawal wà ní group yìí?
Bisola Biodun Lawal was in the group.
Yes, Samon he dey there.
Are you kidding me? Ah, ẹ jẹ́ ká máa bá bọ̀. So Biodun Lawal tó fẹ́ gba 1 million lọ́wọ́ mi. Ah, okay, no, jẹ́ ká máa wò ná. Kò gbọ́dọ̀ jó òótọ́. Kò gbọ́dọ̀ jó òótọ́. Biodun Lawal kò gbọ́dọ̀ jó òótọ́.
This autopsy was a very big thing. A lot of people that were really emotional about the justice for Mohbad kept on saying, when is this autopsy coming out? This same thing, Tonto Dikeh now is saying that their goal is not autopsy, but outside the world, they kept on pressuring police that when is the autopsy coming out? They were acting to the public as if they cared about the autopsy of Mohbad, that will point out wetin kpai Mohbad. But clearly, that was not their goal. That was never their goal. See, our goal is not autopsy, not autopsy. Like I always say, autopsy no go show anything aside implicating the nurse and drugs. Apparently, these people know some things that the public does not know based off on this. That the autopsy will not show anything apart from drugs and what the nurse, apart from drugs and implicating the nurse. Before this 13th, on the 2nd of October, Aloma already knew that everything will end up for the head of the nurse. And now Tonto Dikeh is also saying that our goal is not autopsy. Like I always say, autopsy no go show anything aside implicating nurse and drugs. So they know something. But they continue. Our goal is to see that Naira and Sam Larry get the justice that they deserve. It did not stop there. Immediately she posted this, that Fumi Mensa, in the name of Foolish Scholar G, now responded, "Release Kwa. This will happen because there are too many distractions from the case. Honestly, Mohbad father is just granting unnecessary interviews up and down. A lot of side talks on the internet from all these low lives in Ikorodu." If I show you the series of Mohbad father for this chat, una go pity the man. Una go see the way these people turn the public against that man. If you say, I no wan even start that Mohbad father own. If you see what they do this boy father.
Ṣé ń gbọ́ side yẹn?
She called the interview Mohbad father been granting.
Kí ló wí? Sami Jojo, kí ló wí?
Bàbá Mohbad yẹn. Ṣé ń gbọ́ side ti bàbá Mohbad?
Wọ́n lànà bàbá Mohbad à ń ṣe wá, but then bàbá Mohbad did not stay with where he needs justice. Bàbá Mohbad ló ń gbé ìṣọwọ́ méjì. Ṣé nǹkan tó ṣe ọwọ́ méjì fún fẹ́yàn kan gbòòsà?
No. How are we sure? How are we not sure that these people orchestrated people around that man, manipulated that man towards
Wọ́n plant Múyìwá sínú ayé bàbá Mohbad ni. Somebody share this
Báwo ni bàbá Mohbad ṣe fẹ́ mọ̀?
Susan.
Pé báwo bàbá Mohbad ṣe fẹ́ mọ̀ pé wọ́n plant Múyìwá nígbà tí Múyìwá sọ pé ẹ̀gbọ́n òun ni Supreme tó bá jẹ́ yìí náà ṣe
Wọ́n plant Engineer Federal ló ń bá wí. Engineer Federal, ṣáwọn tẹ́mì ló ń bá wí? Torí wọn gbé engineer yẹn Federal yóò láì pé tí Wùnmí ní ẹ. Ṣáwọn tẹ́mì ló ń bá wí? Àbí àwọn wo ló ń bá wí? Kò jẹ́ kí n tètè shine blocking nítorí mi fẹ́ mọ àwọn tó ń bá wí.
Sam Jojo, no wonder wọ́n á ní ẹgbà station lọ, àṣé wọ́n ti ní ẹni tó ń.
Ẹgbà station lọ, ẹgbà station lọ.
Wùmí á ní ẹgbà station lọ.
Supreme.
Ah, oh God.
Ẹ jẹ́ kí n tẹ́rí if anybody can
Do you know maybe àwọn náà plan fún first police tó wọ́kọ́ wá di case Mohbad? Ẹ mọ̀ pé máa yẹn lọ kú sí
Of course, they can do anything now. See, we will get there. Ọ̀nkàbọ̀ ni a máa rí gbogbo àṣírí yẹn.
We didn't do anything.
See, Supreme, let me okay, let's say this now.
You see, the little they did, the little they did, àwa la push. I cannot just be saying nǹkan tá a máa ń ṣe ní background. Ẹ bá mọ iye tí mo ná, iye tá a ná ní group wa, iye tí Rotesam ná, àwa la push. Oya, go and check this. Oya, why is this not there yet? Àwa la push the little. We were like thorns on their flesh. Kíní ìwọ̀n bá tiẹ̀ ti dá ẹ̀ down tipẹ́tipẹ́. Tipẹ́tipẹ́.
Supreme, Supreme, nínú kinní yìí sìn, We will get VDM tó bá ẹ mo sọ̀rọ̀ kankan fún yín. VDM is taking it one step at a time. For him to say we will pity that man, I know what he's saying. For him to say about narrative
Remember, VDM ṣe rántí, for VDM to say that, for him to have said that, you will know pé kí ni yẹn ó pèsè pé VDM gan ti kó ó ti wò pé bàbá yẹn, but the way he dey look like, the way he dey look like, ẹ bẹ̀ ó ti ń fún jẹ díẹ̀ tẹ́lẹ̀ náà, ó ti ń fún jẹ.
Now tó ti rí chat yẹn kó tó ṣe interview yẹn ni, ṣèbó ṣẹ̀ṣẹ̀ rí chat ni.
Kò tí rí chat before the
Tó ti rí chat yẹn kó tó ṣe ẹ̀ náà, kò tí rí náà. That was how he apportioned the blame to the man.
Kò tí
But when he got to the chat, torí ibi tí gbogbo ẹ ti ń wá, torí ibi tí gbogbo ẹ ti ń wá, it was like, man, for him to be saying these people are evil,
I want to assume Múyìwá, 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 mi mọ ohun tó mú wá. Múyìwá, mo sọ ní 2023, mo mọ gbogbo time yẹn, Papariano will drop me, he will drop me, go down, go down, go down, don't talk about your family, go down, go down, go down, go down, go down, go down. A máa drop me, a máa drop me, a máa drop me. Àní Múyìwá, mo sọ fún Múyìwá pé Mohbad gba award, go and let us go and collect that award. Find a way, I will pay for someone to go to Ghana. Ó dá ẹ̀ down ni.
Prim, do you know that there's not any first hospital, second hospital on Monday, Tuesday? The first hospital is on Monday. Sam Jojo no. The first hospital is on Monday around 7:30 on Monday.
Tọ́lá, Tọ́lá, ó mọ nǹkan sórí ibi tá a ti bá dé yìí, jẹ́ ká.
Ó sì máa kà jáde, ó máa kà jáde, first máa kà jáde. First hospital is on Monday.
Bísọ́lá, jọ, sórí níbi tó dé yìí, let's just hold to some things and focus on èyí yìí n ta fẹ́ sọ lélẹ́yìí. Why tí ẹ̀yin people ṣe sọ pé ẹ ẹ̀ ní interest nínú autopsy, but you are the one that pushed for them to go and exhume the body now? Why did they exhume the body that you knew from the beginning that ababu body yìí wọn lè rí kankan bẹ́ẹ̀? Why wọ́n ṣe ṣe bẹ́ẹ̀? And VDM is now telling us now that if you get to the Baba Mohbad part, hold on, Bisola, hold on, hold on, hold on, Bisola, hold on, Bisola.
Ìyá Mohbad, Ìyá Mohbad say it na. Ìyá Mohbad say it. Ìyá Mohbad say it.
VDM is now saying, Baba get if we get to Baba Mohbad's part, we go pity that man.
Ìyá Mohbad tí ó Ìyá Mohbad tí ó kàwé, tí ó mọ̀wé, tó fẹ́ pé tá máa ṣe kọ́ ṣe autopsy yẹn ní 10 times, wọ́n ní rí nǹkan kan.
And me, I know Ọ̀pọ̀ ṣe fi pé wọn mọ nǹkan tó sọ ni, ṣe fi pé wọn mọ nǹkan tó sọ ni. So at this point, see, there was this time I passed a message to Baba Mohbad that ẹ jọ̀ọ́, ẹni tó bá lè bá mi sọ fún, let him just stop granting any interview and just watch what VDM will expose. That's what I said, and that was the message I said they should pass to him. Kò gbọ́dọ̀ sọ̀rọ̀, kó kàn máa wo nǹkan tí VDM máa mú jáde. We will get there.
Mi mọ̀.
Mistakes can still be forgiven.
Àtọ́ ní kí bàbá Mohbad wá máa bẹ̀rẹ̀ sí lọ sọ̀rọ̀ kó máa jáde. Èmi yìí, Supreme, sọ mo ní no. I was the only one that said no. Baba Mohbad, don't grant any interview.
Supreme,
If anything, come on my platform or go on Papariano's platform.
Now.
Irọ́.
Do you think Baba Mohbad just wish to go and be granting interview? Do you think ó kàn dédé jí láàárọ̀ ọjọ́ kan, ó kàn ló fẹ́ máa lọ máa grant interview ni? Who pushed him? Let us get there.
I don't know, but I kicked against it. I kicked the Susan da ẹ bá mi ṣe Susan kó máa já mi nírọ́.
People can kick against it, but who are the people that did this thing behind closed doors to go and plant people? Be advising? Do you think all those acts, whatever Baba Mohbad is doing, it is his wish ni? VDM sọ fún wa pé tàbá dé part bàbá yẹn, máa pity bàbá yẹn, and he knows what he's saying. He knows what he's saying. For the point to be saying these people are evil, they are evil. Kò no cap. They are evil. Àwọn wèrè kan wá sọ pé ẹ VDM ṣe kọ́kọ́ kò ṣe nǹkan kan. Ẹ ṣe kówó lẹ̀kẹ̀ lọ́ra ṣá. You know how many men dey work for VDM? Do you know how many spies get? On this app sef, you know people wey dey work for am? Na dey talk rubbish. Say we no go get justice. We go get justice by force, by fire, we go get justice. But let's talk about that part gangan. Kí lè Ìyábọ̀ àti Tonto Dikeh, kí lẹ wú Mohbad fún? Why tẹ̀sẹ̀ ní pé kọ́ lọ exhume ẹ̀? Why did you push for that motion? And you knew nothing will come out of the autopsy. Supreme, let's say this now. Before they do autopsy ni o, wọn ò tí lọ, wọn ò tí ṣe autopsy o. Kí tó sọ nǹkan tó sọ yìí o.
Wọ́n ti ṣe autopsy rárá náà Cuba, wọ́n ti ṣe autopsy rárá náà Cuba.
Wọ́n ti ṣe autopsy o, fún tó dẹ̀ ti sọ ọ̀kan tó wọ́n ò tí ì ṣe autopsy.
Ẹ ìyẹn ti sọ ní October 2nd pé nọ́ọ̀sì ló máa forí ko. Ẹ dẹ̀ sọ pé wọ́n plan kínní, ẹ dẹ̀ ní pé wọ́n mọ̀ ń pa ẹ̀. Ẹ dẹ̀ ní wọ́n mọ̀ ń pa ẹ̀. They know what they did. Staged, planned, planned. Why do you think they were saying who is the snitch? Na me be the snitch now. Na me enter una chat wey snitch on una now. Ìyẹn olórí burúkú. Let's talk about that. Why tẹ ṣe wú? Why tẹ ṣe wú òkú yẹn?
Why exhumed when you knew you were not interested?
You guys knew.
Why did you exhume the body? You exhumed for autopsy now.
Why exhume the body?
You exhumed for autopsy and toxicology. So when you knew it was not going to show any, she just come along all sùn.
Why tẹ ṣe exhume ẹ̀? Why tẹ ṣe exhume ẹ̀? Why tẹ ṣe exhume ẹ̀? Àní ìyá tó tẹ̀lé wọn lọ wú Mohbad ní Pàǹtí. Mo bá ìyá yẹn sọ̀rọ̀ one on one. That police officer. Òun nìkan ló. I spoke to that woman. But you know the funny part is this. Kí ni ẹ̀yin people yìí, àgàgà tó ń tó yìí àti Ìyábọ̀ yìí? What do you guys ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ẹ dẹ̀ da orí gbogbo public. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní change narrative. If I'm not going to speak on anything, the part of this autopsy you guys are not interested because you knew. Then why did you force the public? Why did you force Lagos State government to go and exhume that body? Why did you force the government to do it? Eh? Why did you force? Aṣẹ́mi tó tètè wá fọ́ nìdí kó tiẹ̀ sọ pé ẹ kóra yín jọ. Yìí gan ọ̀pọ̀ people náà tó wá wà nínú group yìí, báwo ni ìgbọ́n ṣe dé bíbá?
Sam Jojo,
Kí ni tó bá dé nígbà?
How do we go about this thing? We need a serious lawyer. Public is ready to contribute.
The public no.
Nothing to go about now. We should all this, how do we go?
Please.
How do we go? Nothing to go about. Let them just allow VDM to finish that later.
Okay, after VDM, what do we do?
That shouting.
Iyabo Ojo,
It's not issue of what do we do. You don't need to do
Their ways around. And until the public demand
Don't worry. Don't worry.
Yes, I get I get you.
Don't worry.
But let's just encourage the
Message somewhere now. Not only that one. Don't worry. Leave them.
So let the public, but at this point, if the public wants to do anything, they want to petition, they want to speak, they need to do it. It should not just be like, well, the public should just listen and be known. If the public want to do anything now, they should do it. And another thing, the public also should support the notion of VDM, where it's driving at. Because they will still use the public against VDM. They still have that plan. They are still going to use the same public against him. They are still going to use it against him. But as we speak, I still believe more expose will come out this evening. I still believe more will come out this evening. And tomorrow, maybe they chop up small, small. But these people are evil. Evil. Let them play this part to Baba Mohbad. Let Baba Mohbad at this point, he needs to be careful of people around him. He needs to be very, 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 very careful. He needs to be very, very careful.
Most of those people they are with Baba Mohbad, they are being paid. We know it for long. They are being paid.
Muyiwa, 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 Muyiwa needs to come out now. Ṣèbólà kì í ti ilé ẹjọ́ dé kádọ̀rẹ́. Wọ́n ti sue bàbá Mohbad. What's your next line of action now? Muyiwa, mo sọ ń gbà yẹn. Ọkàn mi, Spirit mi ò go with Muyiwa.
Goresi.
I didn't even think much about Guresi. Spirit mi ò go with Muyiwa. We were always at a bottleneck. Always, always. Wọ́n pè, ah, ah, why is my spirit repelling this man? My spirit repelled him. My spirit repelled him so much. Ah, ọ̀gá o, ẹ jẹ́ a máa gbọ́ lọ. Ẹ jẹ́ àgbọ̀, ẹ jẹ́ àgbọ̀. Ẹ gbọ́n ni mo fóònù mi tún já sí ìkẹ́. Oh crap, mo ti text èèyàn. Okay, sorry. I texted someone, so I left that screen.
This part of this group chat that I want to post now, a lot of people will be disappointed, especially.
Those people that really, really wanted justice for Mohbad, especially our women, our mothers, our aunties.
People like us. We mothers.
A lot of them will really be disappointed with this part. I was disappointed too, and it was sad. Anyways, on the 4th of October, by this time they've remanded Sam Larry and Naira Marley. So one of the persons in the group, apparently her auntie is friend to the magistrate that gave the order for their remand. So as you can see here, the person came back and delivered the message that from my auntie, the magistrate is her friend. So she said she has remanded Sam Larry and Naira Marley for 21 days. So this was on the 4th of October. Now, I will skip to 13th. The reason why we skipped is because this particular other side from 4th, they were discussing about me. You understand? And this thing is not about me. And to be honest, I actually want to skip Iyabo Ojo's part for a reason. So let's go to like the Mohbad part, the important part, like the Mohbad part. Now, on the 13th of October, Tonto Dikeh posted something on the group. She said, "I just got an intel from DSS. After 2 weeks, Sam Larry and Naira will be released on bail. We can't allow that. I need everyone on the line to discuss this and our next line of action. Our goal is not autopsy. Like I always say,"
Their goal is not autopsy. Why did they exhume the body?
Autopsy no go show anything aside implicating the nurse.
Autopsy will not show anything aside implicating the nurse.
Why do you people want to
They know what they did.
Our goal is to see that Naira and Larry get justice they deserve. Listen to this part.
Their goal is to see Naira and Sam Larry go down. Kí ló ń ṣe fún yín? I don't even talk more about Sam Larry. I always talk about Naira Marley. It was not in that house.
And yeah, that's what I wanted to say. And you know, you have been against this thing. And people have been saying, "Supreme, why do you always remove Naira Marley from this place? Why do you?" Instead of us to focus what happened inside the house, they'll be bringing Naira Marley bullying Mohbad. We know what Naira Marley has done.
Wunmi also bullied Mohbad.
People can see it.
Wunmi also bullied Mohbad.
You people can see. It's not our pattern. Naira Marley can do more. We know.
This autopsy was a very big a lot of people that were really emotional about the justice for Mohbad kept on saying, When is this autopsy coming out?" This same thing, Tonto Dikeh now is saying that their goal is not autopsy, but outside the world, they kept on pressuring police that when is the autopsy coming out? They were acting to the public as if they cared about the autopsy of Mohbad, that will point out wetin kpai Mohbad. But clearly, that was not their goal. That was never their goal. See, our goal is not autopsy, not autopsy. Like I always say, autopsy no go show anything aside implicating the nurse and drugs. Apparently, something, these people know some things that the public does not know based off on this. That the autopsy will not show anything apart from drugs and what the nurse, apart from drugs and implicating the nurse. Before this 13th, on the 2nd of so saying that our goal is not autopsy. Like I always say, autopsy no go show anything aside implicating nurse and drugs. So they know something. But they continue. Our goal is to see that Naira and Sam Larry get the justice that they deserve. It did not stop there. Immediately she posted this, that Fumi Mensa, in the name of Foolish Kolaji, now responded, "Release Kwa. This will happen because there are too many distractions from the case. Honestly, Mohbad father is just granting unnecessary interviews up and down. A lot of side talks on the internet from all these low lives in Ikorodu." If I show you the series of Mohbad father for this chat, una go pity the man. Una go see the way these people turn the public against that man. If you say, I no wan even start that Mohbad father own. See wetin they do this boy father. Anyways, as you can see, she called Interview Mohbad father been granting because the man was confused. He don't know how the wetin happen to the pikin. You heard his interview. He said before he reached there, they don embalm his son. They don already embalm am. So the man was he does not know anything. He just did the ask, they go left and right, the interview. So this woman now, they say, release squad. This will happen because of too many distractions from the case. Honestly, Mohbad father is just granting unnecessary interviews up and down. A lot of side talks and the internet, a lot of side talk on the internet from all these low lives in Ikorodu. So the people in the area where actually know Mohbad, where they talk to media people, they dey vex. But let's continue. Tonto Dikeh now said, "Yes, Mama, their bail will be set at 20 million naira each with some."
You see, Tonto Dikeh is the one that was dictating how much the bail will be set at. Let's go.
Other documentation